Good morning. Ẹ jẹ́ bá mi share so that anybody that has because we are going to play a lot of voice notes. It's not for that. I'm not going to start with the girl own because a lot of voice notes tí ọmọ yẹn pọ̀ gan, but I will start with his father. I will start with many people. A lot of people have been giving information, so come and be picking your own. So ẹnu oníkọ̀lá máa ti ń gbọ́ nǹkan ó ti yé. I will not start with the girl. I will start with the father because I said it yesterday that it's a K1 baby, or I call ọmọ K1 ni. I don't hate her, but the game they play is very, very tough, and now I got number. Ṣé kí n play voice note? Mi fẹ́ play yẹn, kábíyèsí. So I'm going to start with the father's voice note. I'm going to play different voice notes, so people, please share so that people come and pick their own. Jẹ́ kí n fi sí kólóbá kólóbá. Èwo ni? Okay, I think I can play kólóbá kólóbá here. Tí bá ti ń play ẹ̀ lọ, mi ní fẹ́ interrupt, so I want to eat. I'll be playing it, àgbójú mi sẹ́gbẹ̀ẹ́, so ẹ kàn máa gbọ́ mi ní interrupt. Ó ti yé. I just want to ẹ tọwọ́ mi bá ti bá ṣáà ní máa tẹ̀. Mi ò bí ń ṣe wàyí, mi ò kì í edit, mi ò ti yé, torí ibi tí yóò sí Ọlọ́run wà ńbẹ̀. Be truthful. I just want to play voice note, and the reason why I want to play this voice note today is not because I want people to, but I'm telling people now that if you don't want to be recorded, don't call me. You don't have money for me. Tó bá yẹ pé owó ló kàn fẹ́ dash mi lówó, you want to dash me money because I say I need money, yes, you can just dash me money and step aside. Aha. But tó bá wá tó wá rojọ́ kọ́tà dọ̀tí tó play smart, your voice is down, is here. Okay, so I will bring, and I only continue to my plate. If I've been permitted, I will show it, I will let you know. Ẹni yẹn ń sọ̀rọ̀ nípa àdúgbò kan ṣá, because àwọn ẹnìkan sọ̀rọ̀ nípa àdúgbò kan. Let me kẹ́ n fi kólóbá kólóbá sí ká kọ́kọ́ jó kólóbá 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 dà.
Disconnected.
Oya, connect.
Connected successfully.
Okay, kólóbá kólóbá nínú wà mí. Mo dẹ̀ ti rí gbogbo ẹ̀yin tí ẹ ń ṣépè fúnra yín tẹ́lẹ̀, máa bẹ́gibẹ́gi, ayé yín ló máa bàjẹ́, kì í ṣe tèmi o. Ẹ̀yin ni bẹ́gibẹ́gi kàn, so mo dẹ̀ ti gbé jáde pé wàá já tí wọ́n bẹ̀. Okay, I should put on spec. My mom. Jẹ́ ìfẹ́lẹ́ ìsójú mi. Is this okay? You want this me to put the apple in your, what you see? Ṣé dáa? Ṣé mo rò ní kí ló dé tó ń ṣò mí? What happened? Okay, hope it's good. Gbayì, ó ní gbayì. Thank you. Ó ní gbayì. So ẹ jẹ́ kí a fẹ́ ṣe voice note ní orúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹni tó bá ti gbọ́ voice note ẹ̀, kò ń ṣe fún burúkú, kí ẹ lè mọ itú tí àwọn èèyàn náà tó máa ń sọ. They bring story. Some people, àwọn tí mo play voice, tí mo máa tí voice note mo máa jáde, mo kàn fẹ́ máa tẹ́ ní wọn ni, but tí òyìnbó nìkan ni mi ò ní tẹ̀ ń bí torí kò tí tó àsìkò. Òyìnbó kan, lọ́ọ̀yà kan tó sọ pé nígbà tí mo tún wo inú archive mi, mo kàn rí òyìnbó lọ́ọ̀yà tó ń sọ pé kó sùn mí gbà yẹn. God, oríṣiríṣi. I just dey check the kini. Ọ̀tọ̀ nìkan tí mo tẹ̀ fẹ́ mú jáde pé ọmọ kan tí mo fẹ́ kí ọlọ́pàá kan bá mi ṣiṣẹ́ lé lórí gangan gan, ọmọ náà kan bá mi mú, ọmọ náà close mọ́. Mo ń bọ̀, mi tí ní sọ jáde, but evidence is there. Seeing is believing, okay? Seeing is believing. Ẹ jẹ́ kí mo ti ń try láti fi kíní sí.
Mo ti ń try láti fi sí speaker tó máa ń làgbọ̀kù ládùúgbò pọ̀ tẹ́ kò listen. Ó ní ká fi bẹ̀rẹ̀ o. Mo kàn máa tẹ̀ kan ni, ètò bá ti bẹ̀rẹ̀ náà ni.
Owó èèyàn ò bá tó.
Ọwọ́ Ọlọ́run á tó.
Ọlọ́run. Bọ́wọ́ èèyàn ò bá tó.
Ọwọ́ Ọlọ́run á tó.
Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé wa, ikú.
Tẹ́ bá ti ń gbúrò, tẹ́ bá ti ń gbọ́ voice note yẹn, tó bá ti ní ẹ, tó bá ti mọ̀ voice note tẹ́ bá ti ń gbọ́ yẹn, ẹ máa kọ orúkọ síbẹ̀. Àwọn tó bá ti mọ̀ àwọn voice note, sórí àwọn voice note míì wà míì tẹ̀mẹ́ tó ni wọ́n mú, ó ti yé yín ẹ̀hẹ́, but it's a vital information. So tẹ́ bá ti mọ ẹ tó ní ohùn yẹn, ẹ máa kọ síbẹ̀, ó ti yé yín. Jẹ́ a máa play.
Òun ni ká rò, òun ló kún.
Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ báyìí, abẹ̀rẹ̀ ní orúkọ bàbá tí ọmọ àtẹ̀mí mọ́.
Bọ́wọ́ èèyàn ò bá tó.
Ọwọ́ Ọlọ́run á tó.
Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé wa, ikú òun ni ká rò, òun ló kún.
Ohun gbogbo.
Kò sí ní téèyàn lè dà láyé yìí tí ò bá ti ro tọlọ́run kẹ́rù ikú bá a. Bó bá ṣe mọ̀ ọ́n ṣe, kó máa ṣe lọ, á bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé mi ò bá èèyàn jókòó sọ̀rọ̀ ẹ rí.
Alẹ́lẹ́.
Tí máa pàdé ọ̀rẹ́ pọ̀ pẹ̀lú èèyàn kan rí, kò ṣẹlẹ̀ rí.
Ẹ jọ̀ọ́, eléyìí tẹ́ ń gbọ́ yẹn, tó bá ti mọ voice yẹn, voice tẹ́ bá ti ń gbọ́, ẹni tó bá ti mọ voice náà, ẹ máa kọ síbí. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ àpadà bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ibi tẹ́ fi máa tá fi lè understand dáadáa. If you know the person's voice, you know the person speaking, write it. Okay, ẹnìkan ní ẹnìkan wọ́n ti ń kọ, ó yẹ ṣáà máa kọ́ ẹni tó bá ti mọ voice, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Bọ́wọ́ èèyàn ò bá tó.
Ọwọ́ Ọlọ́run á tó.
Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé wa, ikú òun ni ká rò, òun ló kún.
Ohun gbogbo.
Kò sí ní téèyàn lè dà láyé yìí tí ò bá ti ro tọlọ́run kẹ́rù ikú bá a. Bó bá ṣe mọ̀ ọ́n ṣe, kó máa ṣe lọ, á bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé mi ò bá èèyàn jókòó sọ̀rọ̀ ẹ rí. Débi tí máa pàdé ọ̀rẹ́ pọ̀ pẹ̀lú èèyàn kan rí, kò ṣẹlẹ̀ rí.
A ní reason tí mo fi ṣe eléyìí náà.
Ó pè mí lánàá, ó ní o fẹ́ bẹ̀ mí yẹn. Mo mọ̀ pé mi ò ní anything tí mo ń bother.
This is ẹnìkan guess right, ẹnìkan ní Wàsíù. Yes, you are right. Ó ní we are talking. I call him that good day because some people, they told me a lot of things that is happening. But funny thing that happened in between about K1 is that K1, just like bí ọmọ ẹ̀ náà ṣe ń ṣe yẹn, kì í ṣe ọmọ tó wá yẹn, Yétúndé yẹn, Kàfáyá, ọmọ K1 ní o. Either you believe it or not, that is your own cup of tea o. Bí wọ́n ṣe ń ṣe, bọ́mọ yẹn ṣe ń ṣe gangan náà ní K1 ṣe máa ṣe. K1 náà máa purọ́, àwọn lágbàlagbà ń purọ́ bọ̀ tí tó ń ṣe ni mò ń sọ. Ẹ má bú wọn o. Àwọn èèyàn sọ fún mi, wọ́n lè nìkan lọ bẹ́ẹ̀ a dẹ̀ pé níjọ́ ìjẹ́mọ̀ lẹ́yìn tí ọ̀rọ̀ máa ṣẹlẹ̀, wọ́n ní òun ló máa bẹ̀ ó yé àwọn èèyàn hint mi. A lè pé, but ó máa ní òun ò bẹ́ẹ̀ níbọ̀ sọ̀rọ̀ mi rí oríṣiríṣi ẹ tí wọ́n ti sáà bẹ́ẹ̀. Wọ́n ń parọ́ kẹlẹ̀ mọ́ pé rísìn ìtọ́wọ́ mi bá ti tẹ̀, kì í ṣe kéwọ̀n nìkan náà ni àwọn player kan. Mo kàn fẹ́ bẹ̀rẹ̀ nípa ẹ ti understand. Mi ò dẹ̀ bú o, mi ò dẹ̀ yẹ̀yẹ́ ẹ̀, but ẹ má bú wọn, no derogatory comment, just listen kẹ̀dẹ̀ kọ́ gbọ́n ṣe ti understand. And reason why tí mo fi ń play nǹkan, because táwọn èèyàn bá ń ṣe kan, wọ́n máa máa kúrò, ẹ ti understand reason tí mo fi mi ò ẹ kàn jẹ́ kó gbọ́, ẹ kàn gbọ́. Ẹ jẹ́ àpadà bẹ̀rẹ̀ toró ní ọ̀rọ̀ kan nígbà yẹn mo tí mo sọ, mo ní in fact ọ̀rọ̀ yìí ṣe mọ̀ pé ó dà pé ọjọ́ kan àtọjọ́ kejì lélẹ̀ is 2 days, but àkọ́kọ́ yẹn wọ́n ní àgbàlagbà no dey lie. Ó lóun báyọ̀ sọ̀rọ̀ mi rí, ẹ̀ máa gbọ́ keyboard. Ẹjẹ́ àgọ́ ẹjẹ́ àkọ́kọ́ wọlé àti gbọ́ tọmọ ẹ̀ kékeré, a máa gbọ́ ohun oríṣiríṣi lónìí. So oníkálukú a máa ṣa voice note la fẹ́ play voice note, wá ṣàtìẹ́ o. Ara Germany, ara Kàfàṣà, ara Kàfàǹdà, ara oríṣiríṣi, ẹ máa ṣa voice note. Ẹ jẹ́ àti fi àwọn ọmọ tibẹ̀ ẹlẹ̀. Ẹ mọ̀ pé ti gbọ́ enough of that, but ó ìpọ̀ tọwọ́ mi bá ṣàtẹ̀ má máa fi sí.
Ó ti yé yín.
Gbogbo wọn tá a bá ń ṣe láyé wa, ikú òun ni ká rò, òun ló pin.
Ohun gbogbo.
Kò sí ní téèyàn lè dà láyé yìí tí ò bá ti ro tọlọ́run kẹ́rù ikú bá a. Bó bá ṣe mọ̀ ọ́ ṣe kó máa ṣe lọ, abọ́lọ́run bẹ̀.
Somebody said, but this is not recent. Ṣé ọdún, ṣé 10 years ago ni? Ṣé 10 years ago ni? Because that is not recent. Ó yẹ jẹ́ gbọ́. Ṣé 10 years ago ni? It's recent. Anything tí bá ti tó bá jẹ́ lórí Facebook yìí tí mo wà ló ti jáde ní a ti sọ̀rọ̀. Don't tell me it's not recent, okay? Don't defend anybody. Ìwọ tó ti tẹ love, tó ti jẹ kiri kan sí ẹ, ìbá máa jẹ recent. Tẹ bá ti ń gbọ́ ṣáà máa mọ̀ bóyá recent or no recent. Tó bá ti jẹ́ lórí Facebook, nígbà tó wà lórí Facebook is a recent. Ó ti yé.
Ọlọ́run mọ̀ pé mi ò bá èèyàn tó kò sọ̀rọ̀ ẹ rí. Débi tí máa pàdé ọ̀rẹ́ pọ̀ pẹ̀lú èèyàn kan rí, kò ṣẹlẹ̀ rí.
A ní reason tí mo fi ṣe eléyìí náà.
Ó pè mí lánàá, ó ní o fẹ́ bẹ̀ mí yẹn. Mi mo mọ̀ pé mi ò ní anything tí mo ń bother tí mi ò ní nǹkan tí mo ń hide àbí tí mo ń bother tí mo fi rò pé mo kàn tí rò pé ẹ̀mí ẹ̀ kàn wá sọ́dọ̀ mi pé bóyá kò ṣàfihàn pé normally, torí pé àwọn ẹ̀dá èèyàn nígbà míì tá a bá rò pàṣẹ ra wa tá a bá ń
Ṣe rí pé ohun dáàdì Kàfáyá ó gbọ̀n, ohun bàbá ìdáyà ń gbọ̀n, ẹgbẹ́ bíbẹ̀ yẹn pé mo ò sọ fẹ́ anybody. Ẹ má gbọ́, ẹ má bú wọn, ẹ má ṣá máa gbọ́. Àwọn ò bẹ́ anybody pàdé àpọ̀pọ̀, àwọn ò bẹ́ anybody, àwọn ò bẹ́ anybody máa kàn sọ̀rọ̀ náà. Ẹ yẹ ṣá máa gbọ́.
bẹ̀rẹ̀ wa, a fi ń sọ fọlọ́run ni pé kọ́lọ́run jọ náà lálẹ́ kó sílẹ̀kùn àlàáfíà fún mi.
Tàbá ń bẹ̀rẹ̀ wa.
So mi ò rí as nígbà tó pé bóyá ṣe ní kankan bó ṣe wá ń sọ ilé tó ń sọ yìí sọ yà mí lẹ́nu.
Okay, sir.
Títí Ọlọ́run ló mọ ọdún tí n ti bá Títí sọ̀rọ̀ gbẹ̀yìn. Mi ì mọ̀ mi báwo mo ṣe fẹ́ mọ̀ pé ní dealings, mi ì ṣe business pẹ̀lú ẹ̀ débi tó máa sọ̀rọ̀ ẹ fún mi. Èmi àti ò sọ̀rọ̀ obìnrin rí. Ọ̀rẹ́ àbúrò mi ni, so kò ṣẹlẹ̀ rí. So mi ẹni tó bá sọ fún ẹ pé kò lọ bẹ̀ mí pé kí n lè bá Títí sọ̀rọ̀ ní tí mi ò ní tí ò, I mean, ẹni tí ò sọ̀rọ̀ ẹ fún mi rí, báwo ṣe máa pè máa ní mò ń sọ̀rọ̀ fún? Ṣùgbọ́n ní tó ṣe lánàá àti tó ṣe lẹ́nìí, gbogbo ibikíbi tí àwọn èèyàn bá rò pé àwọn ti lè nà ẹ́ ní pàṣán ìwà, Ọlọ́run bá ná.
Àwọn èèyàn ní loud, wọ́n ní kí n loud ẹ̀, ẹ fetí balẹ̀. Mo jáde láti fi sí speaker tó loud, kò loud jù bẹ́ẹ̀ lọ. Speaker eléyìí ló loud, speaker mi ti bẹ̀yẹn loud, but kò yẹ kò eléyìí ò loud jù yẹn lọ. Ìtí ẹ ti gbọ́ yìí, ẹ má gbọ́, ẹ má bínú. Orúkọ wo lẹ gbọ́ ń bẹ̀? Orúkọ wo lẹ gbọ́? Kí lẹ gbọ́ tó ń sọ kí tó continue? Ẹ jọ, orúkọ wo lẹ gbọ́ tí wọ́n dá? Torí tí n bá sọ̀rọ̀ nígbà mi, ẹ̀rọ mírísì tí mo máa fi ń sọ̀rọ̀ nígbà mi, tí n bá sọ̀rọ̀, àwọn èèyàn ní irọ́ ló pa lágbọ́nmọ́ lágbájá, irọ́ ló pa. Ẹ jọ̀ọ́, tí ọ̀rọ̀ tí n bá sọ tó bá ti yé yín, mi ò fẹ́ dárúkọ anybody, but lẹ́nu tí ọgbẹ́ni bàbá Kàfáyà, bàbá ìdáyà tó sọ yìí, tí ń ṣe kéwọ̀n ní tí ó sọ yẹn, ẹni tó bá yé, ẹni tó sọ pé wọ́n ní tó dárúkọ, ẹni tó bá mọ̀, mi ò fẹ́ dárúkọ mi lẹ́nu, mi ò fẹ́ dárúkọ ẹni náà lẹ́nu mi, kò dẹ̀ wà permitted. Ẹni tó bá gbọ́ dáadáa, kẹ́ lè mọ̀ pé màá lè kàn tí màá lè mọ̀ pé ń gbọ́ nǹkan tí mò ń sọ. Mo ti try láti connect speaker yìí mọ́ eléyìí tó loud, kò loud, I don't know. Wọ́n ní kí n play ìjẹ́ bí tí play tán, ó sì gùn gan. This chat is about 40 minutes. This chat èmi, yes, ẹnìkan gbọ́, àwọn kan tẹ́tí sílẹ̀. God bless you, God bless you. Àwọn èèyàn gbọ́, wọ́n tẹ́tí sílẹ̀. Ẹ má dárúkọ ẹ ti n tó sọ ẹ wọn ẹni ìwọ tí Princess Adenike, má pè orúkọ yẹn tán, delete it. I'm not mentioning person by my mouth, please. Okay, n tí kéwọ́n bá dárúkọ ni mo dínkù ẹ dárúkọ. Ẹ jọ̀ọ́, jẹ́ nǹkan message yẹn jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kò fẹ́ kọ́gbọ́n ni ṣe ti gbọ́.
Because people, when you are talking, people dey tell you you are lying. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ẹ ti understand? Ànígbà yẹn náà kẹ̀dẹ̀rẹ́ kó tó di pé mo pè tí wọ́n ní sọ yẹn, òun náà ló sọ fẹ́ni náà pé kí n pe òun, ṣùgbọ́n ó pretend torí pé ó sick. Each time tó bá ti sick, anìkan wá, anìkan pè ayídà kó sọ pé kẹ́nìkan wá bá mi sọ̀rọ̀, àbí kí n má ṣe pè mọ́, àbí kó ní pé kán bẹ̀ òun, kán bẹ̀ òun pé torí ìwà mi ń kọ́ lòun ṣe fìyà jẹ mí. Ó ti yé. Aunty Bola, please, for God's sake, try and eat always before coming online. That is, the people will not be abusing you that eating is too loud, please. Èébú wo ni wọn ti bú wa rí? Ẹ jẹ́ kó máa bú wa, àbúdọ̀là kì í so. Ẹ jẹ́ kó máa bú wa, ìgbà kọ́ ògbọ́ tẹ̀yìn. Ẹni tó bá dẹ̀ bú wa, ó lè bẹ́ẹ̀ bú ni, Ọlọ́run á san fún. Kò sí nǹkan téèyàn. Àwọn kan bú Elisha, wọ́n jèrè ẹ̀. Èrè bú wà náà. Ẹ jẹ́ kó bú wa. Ẹ ṣe torí pé time yìí tí n bá ní kí n dúró, ẹ mọ̀ pé kò pẹ́ tí mo ṣe tán lórí live, mo dẹ̀ ní láti ṣe other things, mo dẹ̀ sáré ṣe yẹn. Oyè ẹwà tí máa fi dúró, tí n bá ní kí n dúró kí n tó jẹun, tó ń jẹ mi bá tutù, mi ò kí ń lè jẹ. Irú ọjọ́ yẹn tí ẹ sọ fún mi pé kí n má jẹun, oúnjẹ yẹn mi ò jẹ mọ́. Throughout ọjọ́ yẹn mi ò jẹun mọ́. Throughout that day I didn't eat again. I left the food. My daughter, oúnjẹ tó bá ti tutù, mo kì í jẹ. So mo ṣe gbọ́ ẹnu mi sẹ́gbẹ̀ẹ́. Ó ti yé yín. Ẹ jẹ́ ká máa gbọ́ kókó nǹkan tá a fẹ́ sọ. Ẹ ti understand? Hours tí máa ń lò, tá a máa ń lò láti ṣe kínní, time owó òyìnbó ni mi ò lè dúró tí tó ti bá ṣe léè tán, I will do another thing. You understand me? So there is a time for everything. So as you are listening to this, listen, don't look at. That's why I put my mouth aside, because ọmọ ẹ̀ náà ti sọ pé tán máa ń jẹun lórí live chat, àbí tí n bá so oúnjẹ tèmi bá fi wọ̀n lórí live chat, ṣe ni mo ń oppress. Ó ti yé, wọ́n ti sọ fún wa. Systematic ọmọ ẹ̀ ti sọ fún wa. Ó ti yé. Ó ti yé. Gbà tó fẹ́ lọ ṣe operation gbà yẹn tí mo wá padà, tí mo wá sọ pé operation wo ni tó lọ ṣe lọ́jọ́, àbí tó lọ ṣe lọ́jọ́ ẹ̀ tó lọ ṣe ní lọ́yìn tó fi ń ṣe rally lẹ́kọ̀ọ́. Let's continue, please. Don't abuse him o, please o. No derogatory comment here o. I just want to tell you that when I tell you something that ẹnìkan sọ báyìí báyìí fún mi, àwọn èèyàn kan máa sọ pé a day before day, that time there is one, and this one also there is another day. That is that you to say is recent, that this is recent. Okay, a day to the day they sue me to court. This is the day, a day before they sue me to court. Okay.
Mi ò bá èèyàn jókòó sọ̀rọ̀ ẹ rí. Débi tí máa pàdé ọ̀rẹ́ pọ̀ pẹ̀lú èèyàn kan rí, kò ṣẹlẹ̀ rí.
A ní reason tí mo fi ṣe eléyìí náà.
Ó pè mí lánàá, ó ní o fẹ́ bẹ̀ mí yẹn. Mi mo mọ̀ pé mi ò ní anything tí mo ń bother, tí mo mi ò ní nǹkan tí mo ń hide àbí tí mo ń bother, tí mo fi rò pé mo kàn tí rò pé ẹ̀mí ẹ̀ kàn wá sọ́dọ̀ mi pé bóyá kò ṣàfihàn kò dẹ̀ normally, torí pé àwọn ẹ̀dá èèyàn nígbà míì, tá a bá rò pa ṣẹra wa, tá a bá ń bẹ̀rẹ̀ wa, a fi ń sọ fọ́lọ́run ni pé kọ́lọ́run jọ náà lálẹ́ ẹ̀ kó ṣílẹ̀kùn àlàáfíà fún mi. So mi ò rí as nígbà tó kó bóyá ṣe ní kankan bó ṣe wá ń sọ ilé tó ń sọ yìí ṣe ó yà mí lẹ́nu.
Okay, sir.
Títí Ọlọ́run ló mọ ọdún tí n ti bá Títí sọ̀rọ̀ gbẹ̀yìn. Mi ì mọ̀ mi báwo mo ṣe fẹ́ mọ̀ pé ní dealings, mi ì ṣe business pẹ̀lú ẹ̀ débi tó máa sọ̀rọ̀ ẹ fún mi. Èmi àti ò sọ̀rọ̀ obìnrin rí. Ọ̀rẹ́ àbúrò mi ni, so kò ṣẹlẹ̀ rí. So mi ẹni tó bá sọ fún ẹ pé kò lọ bẹ̀ mí pé kí n lè bá Títí sọ̀rọ̀ ní tí mi ò ní tí ò, I mean, ẹni tí ò sọ̀rọ̀ ẹ fún mi rí, báwo ṣe máa pè máa ní mò ń sọ̀rọ̀ fún? Ṣùgbọ́n ní tó ṣe lánàá àti tó ṣe lẹ́nìí yìí, gbogbo ibikíbi tí àwọn èèyàn bá rò pé àwọn ti lè nà ẹ́ nípa aṣọ ìwà, Ọlọ́run bá ní ọlá ńlá kó bomi sùúrù sí gbogbo wọn lọ́kàn, kó fi atẹ́gùn àlàáfíà kó fi sára fún oníkálukú. Wọn náà jẹ́ ìgbàlá Ọlọ́run, aráàánú Ọlọ́run, èmi náà á rí gbogbo anybody tó bá ẹni tó bá dunú sí ẹ, àwọn náà aráàánú Ọlọ́run.
Àmín.
Mi ò lè sọ ju yẹn lọ. Mi máa kí fóònù mọ́lẹ̀ sí mi jẹ́ nọ́mbà Títí lọ́wọ́.
Kí n tó lè bá Títí sọ̀rọ̀, màá kọ́kọ́ ní láti bá àbúrò mi sọ̀rọ̀. Àbúrò mi lójú ọ̀rẹ́ ẹ̀.
Àbúrò yìí wò ni sà? Mi ò mọ àbúrò yìí ẹ̀.
Ọ̀rẹ́ àbúrò mi kan ní Títí jẹ́.
Ṣe gbọ́ pé, ǹjẹ́ ẹ mọ̀ pé K1 ṣe mistake bẹ́ẹ̀ yẹn tó purọ́? Kẹ́ lè mọ̀ pé ẹ gbọ́ pé K1 ó ní àbúrò ọ̀rẹ́ òun ní lágbájá. Ẹ máa gbọ́ o. Nígbà tó tún máa sọ̀rọ̀ tán, kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn gan kò tálì, ó ṣà ń ṣe pé kọ́lọ́run, nígbà tó máa sọ̀rọ̀ pé kọ́lọ́run ṣàbù atẹ́gùn omi àlàáfíà sóun lára. Ó ti yé yín? Nígbà tó tún máa sọ̀rọ̀ yẹn, ó tún wá ní ọ̀rẹ́ àbúrò òun tún ni. Ó ní àbúrò ọ̀rẹ́ òun. Ó tún máa yá àbẹ́ ẹ̀gbọ́ bẹ̀yẹn, ẹ jẹ́ àtúngbọ́ dáadáa. Ó ní bàbá Kàfáyá ní àbúrò ọ̀rẹ́ òun ni. Nígbà tó tún máa yá, ó tún ní ọ̀rẹ́ àbúrò òun ni. Ẹ jẹ́ àgbọ̀ kẹlẹ̀ mọ́ pé is in the system. Ẹ máa gbọ́ o. Ó ní àbúrò ọ̀rẹ́ òun ni. Ó tún wáyá, tún ní ọ̀rẹ́ àbúrò òun ni. Kẹlẹ̀ mọ́ pé bàbá láìrọ́ ni, pé òun ò bẹ́ anybody sọ̀rọ̀ nìtẹ̀mí ẹ nípa pàṣẹ ìwà ẹ omi sùúrù wọn fi sí wọn nínú pàṣẹ ìwà. Ṣé èèyàn máa dẹ̀ tó torí ìwà kó dẹ̀ pààyàn sọnù? Ìwà wo? Ìwà wo? Ẹ jẹ́ agbọ́bẹ̀ dáadáa náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, ẹ má bínú mà.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní sà. Ẹ mọ ìsì tí mo fi sọ bẹ́ẹ̀ fún yín.
Kan ló jẹ́ so.
Ẹ̀hẹ́, ìgbà tí
Ọ̀rẹ́ àbúrò mi kan ní Títí jẹ́. Títí lọ́wọ́ kí n tó lè bá Títí sọ̀rọ̀. Mi mo ò lè sọ jù yẹn lọ. Mi máa kí fóònù mọ́lẹ̀ sí ìjẹ́ nọ́mbà Títí lọ́wọ́ kí n tó lè bá Títí sọ̀rọ̀. Màá kọ́kọ́ ní láti bá àbúrò mi sọ̀rọ̀. Àbúrò mi lójú ọ̀rẹ́ ẹ̀ ló bá dúró sí ẹ. Ẹ tí ò sọ̀rọ̀ ẹ fún mi rí, báwo ṣe máa pè máa nínú mi ni tó kò ṣẹlẹ̀ rí, báwo ṣe máa mọ̀ pé ní
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ rí ni pé dádì Ìdáyà, dádì Kàfáyá, wọ́n ń parọ́. Ẹ má bínú, ẹ má bú wọn o, wọ́n parọ́. Ẹ ti rí, ẹ máa gbọ́ o. Kẹ́ẹ̀kan kọ́gbọ́n ni. Kẹ́ lè mọ̀ pé gbogbo ìyà tán ti fi jẹ mí kò ṣẹ̀yìn bàbá Ìdáyà, kò ṣẹ̀yìn bàbá Kàfáyá. Kàfáyá tó máa pè mí lójúkòrò, tó máa bú mi. Ó ti yé yín? Ẹ yo, wọ́n ṣe fẹ́ kíyà máa jẹ mí tọmọtọmọ tí mi ò dẹ̀ ṣe nǹkan kan fún wọn. Kì í ṣe wọn, ọlọ́ngbọ́n, kì í ṣe wọn. Mo kàn fẹ́ kẹ́ ẹ wo tó tọ̀rọ̀ ni, kì í ṣe pé bóyá mo ń wẹ̀ jẹ́. Mo kàn fẹ́ kẹ́ ẹ wo ẹni tó ń purọ́. Ẹ ti gbọ́ nípa, mi ò bú wọn o, ẹ ti gbọ́ nípa amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, aṣe ni tọ́tọ̀ ń bá ní dárò. Ẹ máa gbọ́ ẹni yẹn náà kẹ̀dẹ̀rẹ́. 2 days before ọjọ́ tí wọ́n pè yí, ọjọ́ tí wọ́n fi kúnlẹ̀ sórí stage tó ń sunkún jọ yẹn, ó kù few days láti lọ ṣe operation ni wọ́n ní kẹ́nìkan pè mí kí wọ́n ní pé kémi kí n bẹ̀ wọ́n. So they always want me to pray anytime they want to do operation. Ọmọ Kàfáyà yẹn náà fẹ́ lọ ṣe operation. Ó ti yé yín? Mo dẹ̀ máa gbàdúrà fún pàbùrù kọ̀ọ̀kan ò ní ṣe, torí pé alákòóbá ni gbogbo wọn yẹn. Èmi ò dẹ̀ mọ̀ bóyá wọ́n ní skánskán ni, kò yé mi. Ó ti yé yín? Ṣùgbọ́n kò ń ṣojú lásán. Ẹ jẹ́ àgbọ̀, mo fẹ́ kẹ́ gbọ́. Wọ́n ní ọ̀rẹ́ àbúrò àwọn, I mean, àbúrò ọ̀rẹ́ àwọn. Nígbà tó tún máa sọ lẹ́yìn, torí pé wọn ò mọ tó fẹ́ sọ, wọ́n kọ̀ ń ṣe kámikàmi. Tẹ́ mọ̀ pé tí wọ́n bá ń purọ́, ọ̀rẹ́ ò ní tálì. Ẹ bèrè lọ́wọ́ mi bóyá mo máa ọ̀rọ̀ tí mo bá ti sọ léṣìí, ẹ máa bèrè lọ́wọ́ mi bóyá ó máa yàtọ̀. Ibi tẹ́ máa ti mọ̀ pé onírọ́, ọ̀rọ̀ wọn ò kì í papọ̀. Bó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà wọ́n máa bó ṣe ń sọ báyìí náà, wọ́n máa sọ lọ wájú, wọ́n máa sọ lọ sẹ́yìn. Torí ẹ̀ ń gbà míì tó bá béèrè, ńgbà tó ń béèrè lọ́wọ́ kéwọ̀n nǹkan pé kí lẹ rí pẹ̀lú ìyàwó Aláàfin tó lè ṣe, kò mọ tó lè sọ fún Délé Mọ̀mọ́dù. Ṣe ló ṣe kí ni? Kámi kàmi kámi, ó dà sírọ̀ fún ni. Bọ̀tẹ́ ilé mo kàn fẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n ni. Ẹ ti gbọ́, tọ́rọ́ ni wọ́n mọ anything. Mo sọ fún yín pé èèyàn ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké. Mo kàn fẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n ni o. Oúnjẹ ìpọ́njú, Ọlọ́run má jẹ́ àjẹ́. Ẹ jẹ́ àgbọ̀, ẹ má bínú sá, ẹ má bínú mà, ẹ má bú wọn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àgbọ̀.
Mi mọ̀ mi báwo mo ṣe fẹ́ mọ̀ pé ní dealings, mi ì ṣe business pẹ̀lú ẹ̀ tó máa sọ̀rọ̀ ẹ fún mi. Èmi àti ò sọ̀rọ̀ mi. Báwo mo ṣe fẹ́ mọ̀ pé ní dealings bóyá ṣe ní kankan bó ṣe wá ń sọ ilé tó ń sọ yìí sọ, ó yà mí lẹ́nu.
Okay, sir.
Ọlọ́run ló mọ ọdún tí bí ìgbà tó bóyá ṣe ní kankan bó ṣe wá ń sọ ilé tó ń sọ yìí sọ, ó yà mí lẹ́nu.
Okay, sir.
Ọlọ́run ló mọ ọdún tí n ti bá Títí sọ̀rọ̀ gbẹ̀yìn. Mi mọ̀ mi báwo mo ṣe fẹ́ mọ̀ pé ní dealings, mi ì ṣe business pẹ̀lú ẹ̀ tó máa sọ̀rọ̀ ẹ fún mi.
And people tí ó ń ṣe lórí Facebook wípé àwọn Godmother ò mọ bàbá Kàfáyá. Mo kò tún fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé godmother mọ bàbá Kàfáyá o. Bàbá Kàfáyá gangan ni ó wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá Ìdáyá, ẹ ti gbọ́. Ẹ̀yin tẹ́ ń try láti defend, mi ò fẹ́ kógun pa yín, mi ò fẹ́ kẹ́ ẹ kú tọmọtọmọ. Kẹyẹ defend nǹkan tí ò sí nlé. Ẹnu oníkọ̀lá máa ti ń gbọ́ kàn. Ṣé pé lèyìn sì mi ò tí play lèyìn rí. Play tí mo play a day before that day ló rẹ̀ pé mo play rí. Ó ti yé yín. Ní tí mo sọ lọ́jọ́ yẹn náà, ó dà kó tún wà ní ilé ọ̀tẹ́. Jẹ́ ká gbọ́. Those of you always say it's not corresponded, they are just different people. Ẹni tó wà behind it ni àwọn rèé, bàbá Kàfáyà. Ọmọ wọn tẹ ẹni tó dẹ̀ ń lọ kiri, tó ń bú wọn kiri yẹn, àti tó bẹ́ sábọ̀, tó bú mi, tó ń bú mi. Ó ti yé, ọmọ ẹ̀ ní, ọmọ ẹ̀ ní. Tó bá ní wọ́n purọ́, kó jáde kó wá fi gbogbo ayé ẹ̀ búra pé kì í ṣe ọmọ ẹ̀ ní. Àkàìmọye ọmọ bàbá Kàfáyá tó wà lórí system tó lọ kí tó bá máa búyàn, tó máa gbé àwòrán ẹlòmíì wá. Bá ṣe ń sọ̀rọ̀ sí ẹ mọ̀ pé wọn ò pọ̀ péré ni wọ́n. Kọ́lọ́ ọba kó dá wọn sí, kọ́lọ́ ọba wa dá wọn sí, torí pé tabakọ̀ ní pé kọ́ akọ̀ ní kọ́ kí ni wọn kí la fẹ́ fi kú wọn ṣe. But àwọn lè sọ pé kí wọ́n gbógun pààyàn torí wọ́n ṣe bí wọn àti ẹ̀mí àti ìfúntán ti jájẹ. Wọ́n ní sùúrù ló gba sùúrù ní àfi sùúrù. Kàfáyà náà fẹ́ lọ sí tíátà ni lónìí. Àti Bọ́lá ìwò ń bá iṣẹ́ tó ń bá dé kò jẹ́ inú yín máa dùn ní mọ̀dá. Ṣé mo ro kú sí ẹni ìyẹn lẹ́tún tí yíyá ìná sọ pé ó ti ń ṣépè fún o, kí n bá lè wá gbàdúrà fún ni o. Wọ́n ń gbógun tìmí, wọ́n dẹ̀ máa ní kí n gbàdúrà fún wọn. Bàbá Kàfáyà àti Kàfáyà àti àwọn tó kù yo. Ẹ jẹ́ a gbọ́ níbi ìbàdàn tó pé wọ́n ń purọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àbúrò ẹ̀gbọ́n mi, àbúrò ọ̀rẹ́ mi ni àti ọ̀rẹ́ àbúrò mi lẹ́sẹ̀kẹsẹ̀ kan náà. Bàbá Kàfáyà àgbàlagbà ní ìsà. Grandpa, kí ló tẹ̀ ń purọ́? Ẹ̀ ń purọ́. Ẹ má bínú o, ẹ má bùn ẹ̀jẹ̀ torí Ọlọ́run. Àfi sùúrù o, àfi sùúrù o. Kéèyàn dédé wòyàn kó dẹ̀ fìyà jẹyàn to this extent. Á dẹ̀ ló wò mọ̀, wọ́n ní wọn ò mọ nǹkan kan pa ẹ̀ ni. But eléyìí mo kàn play fún yín kẹlẹ̀ mẹ́ pé it's a true confession. Mi tí ìrí amọ́niṣe níbi títí wọn lọ́jọ́ tí mo ti rìn bọ̀ tí wọ́n náà bá ṣe dóní kálukú ló ṣe ń hùwà. Ẹ jẹ́ àgbọ̀.
Èmi àti ò sọ̀rọ̀ obìnrin rí. Bó ṣe wá ń ṣe ilé tó ń sọ yìí ṣe ó yà mí lẹ́nu.
Okay, sir.
Ọlọ́run ló mọ ọdún tí n ti bá Títí sọ̀rọ̀ gbẹ̀yìn. Mi ì mọ̀ mi báwo mo ṣe fẹ́ mọ̀ pé ní feelings. Mi ì ṣe business pẹ̀lú ẹ̀ débi tó máa sọ̀rọ̀ ẹ fún mi.
Òun ló ní o.
Èmi àti ò sọ̀rọ̀ obìnrin rí. Ọ̀rẹ́ àbúrò mi ni, so kò ṣẹlẹ̀ rí. So mi ẹ.
Ọ̀rẹ́ ó ti sọ ti ẹ̀gbà mi, àbúrò ọ̀rẹ́ mi. Wọ́n tún sọ eléyìí, ọ̀rẹ́ àbúrò mi. Ẹ ti gbọ́. Ẹ jẹ́ àpadà bẹ̀rẹ̀ torí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́ méjèèjì, kó má dà pé wọ́n purọ́ mọ́ wọn, ìdá ọ̀rẹ́ àbúrò àbí ọ̀rẹ́ àbúrò ọ̀rẹ́. A mọ̀ pé wọ́n ṣáà relate, but tí àwọn kó tún wọ́n tún torí pé irọ́ yẹn gangan wọn, torí pé pàjáwìrì náà ni wọ́n ẹ mọ̀ pé wọn ní mọ̀ ọ̀rọ̀ tán fẹ́ sọ. Ṣe mọ̀ pé tí wọ́n bá báyàn lábọ́ náà, ẹ mọ̀ èèyàn máa ṣe kámi kámi kámi. Ó ti yé. Ẹ ṣe simple, but ẹ ti understand. But nǹkan tí mo kàn ń sọ náà ni pé àwọn èèyàn kan máa sọ pé Auto Bola máa ń purọ́ jù. Gbogbo nǹkan tó bá sọ, irọ́ tó fi máa ń lébẹ̀. Tí bá sọ tòótọ́ ọ̀rọ̀ tán, wọ́n máa jáde á ní kí wọ́n máa sọ pé mo ń purọ́. Àwọn tó ń purọ́ á máa sọ pé mi ń purọ́. Mo ní mo ṣe ń play báyìí fún yín. Ẹ kàn fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́. Àwọn bàbá Kàfáyá ló sue mí sí court systematically. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn, wọ́n kàn máa nídìí láti jẹ́ kẹ́nìkan represent wọn ni, torí táyé bá bá wọn gbọ́, wọ́n á sọ pé ha, kí ló ṣe yìí fún nígbà tí wọ́n dẹ̀ sue mí sí court yẹn along the line. November yẹn, wọ́n dẹ̀ pa bàbá ọmọ mi ní January 1st. And I'm still going to play that. I give you some evidence also, somebody that was, let's continue, that was killed, that this one, tẹ bá rí wọn, tẹ bá pè wọ́n léèyàn yìí, ẹ̀bẹ́yàn gidi. Ọlọ́run ló mọ ní kálukú o.
Ó pè mí lánàá, ó ní o fẹ́ bẹ̀ mí yẹn. Mi mo mọ̀ pé mi ò ní anything.
Ṣé ẹ mọ̀ pé system tí ọmọ náà sọ níjọ́ ènìyàn tó ń sọ pé téèyàn bá ti ṣoore fún yàn kó wá dúpẹ́, Ìyẹn mi pé tí bá ti dúpẹ́ náà kí tó wá gbàdúrà fún àbúrò mi náà dọ́dọ̀ tó bá mi gba owó lórí Facebook jẹ́ ó ní ẹni tó ṣe yín lóore yẹn gangan. Ẹ̀wọ̀n ò dárúkọ ẹnìkan bọ̀ tí ẹ ṣáà lọ gbàdúrà fún dáadáa. Kẹ gbàdúrà kẹdẹ̀ ká sáàmù láti inú tinú yín. Àbúrò mi mà ṣe o. Queen Dorcas, God bless you, I love him. Ó ṣe fún owó yẹn. Ẹ máa gbọ́ o. Gbogbo wọn yẹn wọ́n máa sọ fún ẹ pé kó o jáde láti lọ bẹ̀bẹ̀. Ẹ ṣáà ti rí ẹni yìí, ọmọ Ìjẹ̀bú Òde ni, ló ní kí ló pè mí, ló ní kí n lọ bẹ̀ kí wọ́n so that wọ́n máa níṣẹ́ tí ò bá ṣẹ̀ wọ́n. Do you know what they want to be telling you? What they are trying to do on that area? People be asking you, if you are not offending them, why are you begging them? But màmá wò pé wọ́n ti yọ mí lẹ́nu tó tí bá dọ̀bálẹ̀ fara rà kò ní kí n má ga. Ṣé kí n bẹ̀ wọ́n kọ́mọ mi lè kí n lè kó lè gbà kí n lè báyé kí n lè nísinmi, kọ́mọ mi lè sinmi, kí wọ́n lè má yọ mí lẹ́nu mọ́? I will do it. But ṣé bí mo ṣe ń bẹ̀ wọ́n yẹn, ṣé àwọn ló ṣẹ̀ mí àbí mi mo ṣẹ̀ wọ́n? But they want to be, because ọpọlọ wọn is a crook brain. They want to show to the whole world that okay, tí ò bá ṣẹ̀ wọ́n, kí ló ń bẹ̀ wọ́n fún? To show they are trying to be so smart, but wọ́n mọ̀ pé Ọlọ́run smart ju àwọn èèyàn lọ. Let's continue listening. Òun ló ní kán wá bẹ̀ wọ́n. Tó bá dẹ̀ bẹ́yẹn náà, tó bá ti kúrò ń bẹ̀ yẹn, the next tó máa ṣe báyìí ni pé wọ́n máa attack ẹ. Bó ṣe lọ ṣe operation yẹn tán, kò ju some weeks tó wá fi mí ṣe another ẹ̀sìn ayérayé. Kò pẹ́ tó fi ṣe ìyàwó tó ṣe yẹn. Ó ti yé yín bára ẹ̀ bó ṣe gba tí ara ẹ̀ yá tán tí mo wọ́n tó wá bẹ̀bẹ̀. Ṣó ti yé yín ẹ̀ ló yọ ṣe ìyàwó lọ ṣe yẹn. Each time they are in something like that, they deceive, and such person supporting some people. No, máa mi ò jọ fi kíní mi lẹ̀.
Tí mo ń bother tí mo mi ò ní nǹkan tí mo ń hide àbí tí mo ń bother, tí mo fi wò pé mo kàn tún wò pé ẹ̀mí ẹ̀ kàn wá sọ́dọ̀ mi pé bóyá kò ṣàmì ọ̀pẹ normally, torí pé àwọn ẹ̀dá èèyàn nígbà míì.
Ẹni tó dẹ̀ ti sọ fún BBC News rí tó lóun ò mọ̀ mí rí nìyẹn. Mo jẹ́ mọ́ kó ti sọ̀kan nígbà yẹn náà. Ó ní bóyá èmi tún wá sọ́dọ̀ láti chat òun, ó fẹ́ kí n chat òun ni o. Tẹ bá dẹ̀ ń wo níbí báyìí, ó dẹ̀ ń try láti gbàdúrà fún ara ẹ̀ kọ́lọ́run fún òun ní àlàáfíà. Ó ti yé yín. Ọmọ ẹ̀ náà ti ń sọ nígbà tó ọmọ ẹ̀ ti ń sọ ń jẹ́ ẹ̀ èyí téèyàn bá wọn ò tiẹ̀ mọ́kọ tó ń ṣe wọ́n tó wọ́n máa mí bákan á tí wọ́n ṣe bákan, ó ń fèlè, ó ń ṣe kíní kan kíní kan. Mo ti mọ̀ gbogbo ọjọ́ tó ń bá mi sọ̀rọ̀ yẹn, kò mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà nínú bọ̀tí. Ẹ jẹ́ ká mi ìrókù sí bọ̀tí. Ẹni tó fẹ́ kémi kú, ikú burúkú lẹ máa kú. Kì í ṣe kéwọ̀nù o, mi ò sọ pé kéwọ̀nù o. Ẹni tó bá fẹ́ kí n kú, ẹnikẹ́ni ẹnikẹ́ni ni mo sọ, tó fẹ́ kọ́ mọ̀ mi kú, tó fẹ́ kémi Bọ́lá Fọláṣadé kú, tí ò jẹ́ kí n sinmi, tí ò jẹ́ gbádùn, tí mi ò dẹ̀ṣẹ̀, tí mi ò rò, tó kàn fagbára ìka wọ̀n mi, ẹyọ ikú burúkú tẹ́ni ẹ bá sì kò lè kọ́ bá bọ̀. Kì í ṣe kéwà mo sọ o, ẹ ti gbọ́, ẹnikẹ́ni mo sọ o.
Tá a bá rò pa ṣẹra wa, tá a bá ń bẹ̀rẹ̀ wa, a fi ń sọ fọlọ́run ni pé kọ́lọ́run jọ náà lálẹ́ ẹ̀ kó ṣílẹ̀kùn àlàáfíà fún mi. So mi ò rí as nígbà tó kó yá ṣe ní kankan bó ṣe wá ń sọ ilé tó ń sọ yìí sọ, ó yà mí lẹ́nu.
Okay, sir.
Ọlọ́run ló mọ ọdún tí n ti bá Títí sọ̀rọ̀ gbẹ̀yìn. Mi ì mọ̀ mi báwo mo ṣe fẹ́ mọ̀ pé ní feelings. Mi ì ṣe business pẹ̀lú ẹ̀ débi tó máa sọ̀rọ̀ ẹ fún mi. Èmi àti ò sọ̀rọ̀ obìnrin rí. Ọ̀rẹ́ àbúrò mi ni, so kò ṣẹlẹ̀ rí. So mi ẹni tó bá sọ fún ẹ pé kò lọ bẹ̀ mí pé kí n lè bá Títí sọ̀rọ̀, ní tí mi ò ní tí ò, I mean, ẹni tí ò sọ̀rọ̀ ẹ fún mi ní báwo ṣe máa pè máa ní mò ń sọ̀rọ̀ fún. Ṣùgbọ́n ní tó ṣe lánàá àti ní tó ṣe lẹ́nìí yìí, gbogbo bíkíbi tí àwọn èèyàn bá rò pé àwọn ti lè nà ẹ́ nípa aṣọ ìwà, Ọlọ́run bá ní ọlá ńlá kó bomi sùúrù sí gbogbo wọn lọ́kàn.
Ó ní mi níwà onírọ́.
Kó fi sára fún oníkálukú.
Sẹ́yìn lẹ níwà.
Wọn náà dẹ̀ rí padà Ọlọ́run, aráàánú Ọlọ́run, èmi náà á rí gbogbo anybody tó bá ẹni tó bá dúró sí ẹ, àwọn náà aráàánú Ọlọ́run.
Àmín. Àmín.
Mi mo ò lè sọ ju yẹn lọ. Mi màá kí fóònù mọ́lẹ̀ sí mi jẹ́ nọ́mbà Títí lọ́wọ́ kí n tó lè bá Títí sọ̀rọ̀. Màá kọ́kọ́ ní láti bá àbúrò mi sọ̀rọ̀. Àbúrò mi lọ́jọ́ rẹ̀.
Àbúrò yìí wò ní sà? Mi ò mọ àbúrò yìí ẹ̀.
Mi tó bá pé mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí, mo ń try láti gbé sí beginning padà. Ó ní àbúrò ọ̀rẹ́ òun ni wọ́n pè fún èmi ní beginning. Ó ti yẹ yín bẹ́ẹ̀ bọ́bí tí mo ń try láti fast back ẹ̀, kò reverse ẹ̀ padà. But tẹ bá fẹ́ kí n reverse ẹ̀ padà pátápátá, ẹ sọ pé yes, kí n reverse ẹ̀ padà pátápátá kẹ́ ẹ gbọ́. Tẹ bá dẹ̀ sọ pé kí n máa play ẹ̀ continuously, no problem, ẹ reverse sọ, ẹ sọ. If you want me to continue or reverse it pátápátá, Let me know, because we have a lot of voice note and I don't have much time also, so that we can listen to another one also, get information. At least we should play three voice notes today from different people. Oye. Kí ni yes ẹ mean? Kí n máa play lọ àbí kí n reverse ẹ? Should I reverse it or I should continue playing it? Okay, wọ́n ní continue. Okay. Torí ìgbà tó gbé mi lọ kóòtù, wọ́n sọ pé wò kò mọ̀ ń pa ẹ̀. Sẹ́mi páyé máa sọ pé kò máa dáa kan sọmọkùnrin bàbá yìí tó ṣe fún ọmọdé. He has to use somebody to represent. Ó ṣe yé, continue. Okay, wọ́n ní kí n continue.
Ọ̀rẹ́ àbúrò mi kan ní Títí jẹ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní sà. Ẹ mọ ìsìn tí mo fi sọ bẹ́ẹ̀ fún yín.
Kan ló jẹ́ so.
Ìgbà tí akọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa wọ́n kàn pè mí one day like that, wọ́n kàn pè mí ni wọ́n ní àwọn fẹ́ ra mọ́tò kan, wọ́n dẹ̀ surprise me. I was so happy when we.
Ẹ wo bí ọmọ tó ṣẹlẹ̀, kí fóònù mọ́lẹ̀. Bí ọba ń báyọ̀ ṣe, bí ọba ní ẹni tó ti ń ṣe dáadáa pẹ̀lú èèyàn, wàá gbọ́ tèmi, gbọ́ tèmi mọ́ ṣe.
Okay sir.
Bí ọba ní ẹni tó ń ṣe dáadáa pẹ̀lú èèyàn.
Ó lè jẹ́ pé wọ́n ń gbèjà yín ní ìgbà tẹ́tí ọ̀rẹ́ àbúrò yín yẹn, ó lè máa gbèjà yín àràjì ìgbẹ́ lọ́wọ́.
Kò possible. Kò lè gbèjà mi because number one, àbúrò mi yẹn gangan ní ọmọ tí báyẹn náà sọ̀rọ̀ gbẹ̀yìn.
Ń gbèjà yín.
So ẹni tí ọba fi ṣẹ́ rán iṣẹ́ kí mo fi rán wọn, ọ̀rọ̀ mo sọ fún wọn ṣé tí ọba sọ̀rọ̀ fún un. Tó máa ní bóyá wọ́n sọ̀rọ̀ fún un. Mo ti bá Títí sọ̀rọ̀ sí Ọlọ́run ló mọ ọdún títí bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ o, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Gbogbo mọ́tò méjì ẹ gbà mí, orí ń fọ́ mi, wọn ò jẹ́ kí wọ́n fún mi láti jọ yẹn, mi ò tiẹ̀ understand. Yes sir.
Jẹ́ kẹ́mi sọ nǹkan tó lè ṣe fún ẹ.
Okay sir. Mo ń gbọ́ yín sir.
Bẹ̀rẹ̀ ń fìlẹ̀. Ẹ máa gbọ́n sí i. Call kan wọlé sọ́dọ̀ wọn.
Sir, mo gbọ́, yes sir. Mi ò reconnect, mi ò mọ̀ bóyá ẹ ní call, mo wà ń bẹ̀ sir.
Hello?
Hello, hello sir.
Mo dẹ̀ pé call wọlé fún ẹ. Call wọlé fún ẹ.
Call wọlé fún mi ò aláàjì, call bóyá ẹ̀yin. Fóònù yìí kò sẹ́ni tó mọ fóònù yìí. Ẹ̀yin nìkan àti Títí yẹn ni, kò sí anybody lórí fóònù yìí o. NSC eléyìí tí mo fi pè
Mo mọ tó ṣẹlẹ̀ rí, ẹni tó ti ń ṣe dáadáa sí ẹ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Tó bá kí fóònù mọ́lẹ̀, tó bá pè é, lágbájá, lágbájá, tó láti ijọ́ mẹ́ta, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń change bákan àbí kinní kan. Ọlọ́run á bomi tu, á bomi sùúrù síbẹ̀. Mi ò mọ nǹkan tí lè sọ
Mi ì ṣe nǹkan kan fún wọn. Mo ojoojúmọ́ ni máa ń bẹ̀ wọ́n mọ́. Ah, in fact, wọ́n ti dòṣà.
Because ẹ̀ ń ṣe business ní now.
Ẹ̀gbọ́n, mo ní mo ojoojúmọ́ ni máa ń bẹ̀ wọ́n, ó ní ò ní láti bẹ̀ ẹ́. Ṣe rí pé kọ̀ọ̀kan wọlé fún wọn, wọ́n wá ń purọ́ mẹ́mi pé kọ̀ọ̀kan wọlé fèmí. Ó ti yé yín, kọ́ọ̀ tó wọlé yẹn, wọ́n sáré kọ́ọ̀tì bóyá wọ́n sáré dẹ́ni yẹn lóhùn, wọ́n continue tèmi àbí kán send message ẹ̀ ẹ̀ sáà. Wọ́n wá continue wá láti bá mi sọ̀rọ̀ pé yẹ kọ̀ wọlé fún mi. Gbà mú ní ẹ bá mi bẹ̀, mo ní máa bẹ̀ wọ́n, wọ́n ní kí n má bẹ̀, má bẹ̀ ẹ́. Ẹ jẹ́ n play bẹ̀rẹ̀ fún yéègé. Ẹjọ́ ń ṣòwò ní má bẹ̀ ẹ́. Tí èmi bá sọ̀rọ̀ fáwọn èèyàn lórí Facebook yìí, Auto Bola ń purọ́ jù, Auto Bola ń purọ́ jù, ṣé mo purọ́? Wọ́n dẹ̀ ní mo record, torí wọ́n mọ̀ pé nípa record yẹn ni gbogbo nǹkan máa fi. Mi ò sọ pé mo tún wọn láṣìírí sí o, but káwọn àgbàlagbà máa parọ́ mọ́ ẹ. Kírú àwọn yẹn, tírú kẹwàá bá parọ́ mọ́ ẹ, tó bá sọ̀rọ̀ pé òun ò ṣe nǹkan, tẹ́mi bá sọ pé ó ṣe é, tí mi ò bá ní evidence, ṣé wọn ò ní sọ pé mo purọ́ mọ́? Ṣé wọn ò ní sọ? Kẹwàá ní jáde sí gbangba wá líà, ó ní kí lorúkọ bọ̀bọ́ yìí, Gàjí, ó lóun lòun ló mọ̀ mẹ́rí, ó ló gbé mi wá sọ́dọ̀ ń báyìí ni èmi wá fẹ́ máa ṣiṣẹ́ kúṣe pẹ̀lú òun, lòun lejú fún mi ló dìjà. Irọ́ tó pa níta gbangba. Ọmọ ẹ̀ náà tún jáde pé kí n máa sọ pé ẹ kí iná báyà tí ń bú mi pé orí òun yí, orí mi ò ní yí. Orí Kàfáyà ti yí ná, a máa gbàdúrà fún kórí ẹ̀ má yí mọ́ ni, torí wọn yí, kì í ṣe kò jẹ́ òun nìkan òun àti pọ́písì ẹ̀. Ó ti yé àbú wọn o, bó dẹ̀ pọ̀ mo ó ti yé, torí yẹn báyìí máa wà òkè tán máa lò for good fún àwọn èèyàn. Ọlọ́run á jẹ́ kó straight, kò ní jẹ́ kó yí mọ́. Ó ti yé yín. Ọmọ yẹn náà tún sọ lójú mi kòrókòrò, ó wá ń bẹ̀ mí tó fi fún mi 500. Owó ńlá ló lòun fẹ́ fún mi, owó fẹ́ help mi, sódà má lè sọ pé orí mi yí, má lè accept, wọ́n lè ní ṣe ni mo kúra mọ́ Bàbá ẹ̀ àti gbogbo wọn. Ó ti yé? Ẹ̀ ń gbọ́rọ̀ mi àbẹ́ ẹ̀gbá ẹ̀ dáhùn ní o. Nítorí ọmọ yẹn wá ṣe nìyẹn o. Kí àwọn ọmọ K1, kí ìyá wọn lára àwọn tó bímọ fún K1 wà náà, tó máa ń pè kiri yẹn torí pé èròjú wọn ni wọ́n wà nù wọn àtàwọn ọmọ wọn àti gbogbo àlè àti gbogbo ẹ̀. Àwọn ló ń dominate orí Facebook yìí. Bẹ́ẹ̀ ni, àti concubine àti ìyàwó gangan, àti tó ti jùlẹ̀ àti tó ti gbé dání. Tó bá ti dìgbà tó fẹ́ ṣe báyìí, àwọn ọmọ náà máa pè pé à bàbá wa ní o, àbúrò jẹ́ ó ṣe bẹ́ẹ̀ ni. Mo sọ fún yín o, kéèyàn máa pa irọ́ kọ́lẹ̀ máa sọ pé Auto Bola ló ń purọ́. Reason why tí mo fi wá fi play kiri ni o, just kì í ṣe pé mo fẹ́ jẹ sí akẹ́kọ̀ọ́ lè mọ pé tó ń purọ́ nínú gbogbo wa. Ọmọ Ọlọ́run lèmi kí mo fẹ́ purọ́ fún. Ó ti yé yín. Ẹ jẹ́ a máa gbọ́, ẹ jẹ́ a máa gbọ́. Ẹ jọ̀ọ́, mi ò deliberately dárúkọ wọn o. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run ò ní jẹ́ àríjà contempt of court o. Èmi kọ́ mo sọ̀rọ̀ ńbẹ̀ yẹn o, voice note ló ń wí o. Ìdárúkọ èèyàn mi, ìrúdù mi ìwọ anybody o. Ọ̀rọ̀ kéwọ̀ ni mo ń sọ ìyẹn gẹ̀dẹ̀rẹ́. Ẹni tí yóò tọrọ yẹ̀sọ̀ mi ò lọ́wọ́ mẹ́lẹ̀ tó jẹ epo mi, tó jẹ ata mi, tó jẹ bọ́dì, tó jẹ gbogbo ẹ̀, tó tún wá ṣèkà fún mi. Bàbá lókè máa da o. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Máa ń dash mi, àǹtí ẹ̀ máa ń dash mi lówó ńgbà kan. Ìgbà tí mo máa gba owó ìgàn, wọ́n máa ń dash mi lówó, wọ́n tẹ̀ wọ́n náà ìbí ìjẹ̀mọ́ kan tó wọ́n.
Nígbà tí mo ní wọn mi ò lè bú o, ibi bẹ̀rẹ̀ yẹn àti escape ẹ̀. Mo lè reverse ẹ̀ sí torí mo ń tẹ̀ sí fóònù yẹn stick. Mo ní mi ò lè bú pé màá tí ẹ̀ máa ń dash mi lówó o nígbà kan. Ó ní ẹ̀ ó ní kí n lọ bú ni, bí bú ni kí n bú. Tí n bá ti bú, á lè ṣe nǹkan tó wù. Bí bú lónìí kí n wà ní kí n bú. Mo wá ń ṣàlàyé pé àǹtí yẹn ń dash mi lówó, tẹ́mi ò dẹ̀ mọ̀ pé òun náà ló wà ní ìṣáàjì wọn. Ó ti yé. Ẹ wá jẹ́ ká máa gbọ́ lọ. Mi ò edit nǹkan kan, bó ṣe rí mo ṣe ló ṣe wà mẹ́rin. Ó ní lọ bu ni, ó ní má bẹ́ẹ̀, ẹjọ́ ń ṣòwò ní bú sójú ẹ̀.
Kì í ṣe wọ́n, mi ò tiẹ̀ wá mọ̀ ó ti kì í ṣe mọ́. Àwọn abẹ́lẹ̀ pẹ̀lú orí ń fọ̀ mí. Àwọn tí business mi ló business mi, wọn ò jẹ́ kó yẹ sà. Wọn ò jẹ́ kí business mi láti fi jọ́ mẹ́ta.
Ayọ̀ ayọ̀ padà ṣe Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run gbà.
Àmín sà. Ẹni pé kí lẹni máa ṣe ń sìn ẹ̀ ń sọ̀rọ̀ lọ. Ẹni kìkì mọ́tò.
Mo ní kò pé ní èmi náà wà ní WhatsApp. Mo ní kò pé.
Mi ò forward anything.
Kí ni wọ́n tó ń ṣẹlẹ̀ bí náà torí pé tójú bá ń ṣe pín, èèyàn máa ń yọ fi wọn ojú ni.
Okay.
Ṣùgbọ́n
All right, sir.
Ah, okay.
Kí lẹ fẹ́ ṣe fẹ́mi náà lórí business mi, aláàjì? Ẹ business mi ẹ.
Mo sọ pé yóò wọ́n mọ̀ pé máa ṣe business mi ṣe business mi ṣe ojú kí n ta búrẹ́dì lọ àti kí n lè kọrin. Lẹ́yìn kí n kọrin àti kí n ta búrẹ́dì mi ìmọ̀ ju yẹn lọ, mi ṣe nǹkan mímọ̀.
Ẹ ń ta lé náà.
Búrẹ́dì láti ọ̀tá àti àṣẹlẹ̀ sí palẹ́ sí.
Okay, sorry.
Àṣẹlẹ̀ sí palẹ́ mi àbá tó parí ilé àkọ́kọ́, ó ti bọ́ sí market ẹ̀ àti ń talé nìyẹn.
All right, sir. Ẹ máa tà sá o. Ẹ máa tà sá. Ẹ ṣé sá.
Ó ṣe.
Yes, sir. Any wonderful day. Thank you, sir.
And you too, thank you.
All right.
Àwọn èèyàn ní kí n reverse ẹ̀, mo máa reverse ẹ̀ sí. Ẹ ti yọ, máa reverse ẹ̀ mú. Voice note yìí is two, but let me reverse this one, you see. Let me reverse it here.
Business yìí ṣe ojú kí n ta búrẹ́dì lọ àti kí n lè kọrin.
Okay.
Kí lẹ fẹ́? Ẹni kìkì mọ́tò.
Mo ní kò pé ní.
Wọn ò jẹ́ kí àwọn abẹ́lẹ̀ jì pẹ̀lú orí ń fọ̀ mí. Àwọn tí business mi ló business mi, wọn ò jẹ́ kó yẹ sà. Màá mọ̀ ó ti. Wọ́n màmá ń dash mi, àǹtí ẹ̀ màmá ń dash mi lówó ń gbà kan.
Okay.
Ṣe fún ẹ.
Okay, sir. Mo ń gbọ́ yín, sir.
Ẹ jẹ́.
Sir, mo gbọ́, yes sir. Mi ò reconnect, mi ò mọ̀ bóyá ẹ̀rọ oníkọ̀ mo wà ń bẹ̀, sir.
Hello there. Nítorí sọ nìyẹn o. K1 can deceive, can lie.
Tó bá fẹ́ báyé ẹ̀ jẹ́ ń sìn, ó lè pè é ń díẹ̀, á gbé lọ public, á lọ disgrace ẹ̀. Ẹ máa gbọ́.
Hello, hello sir.
Mo lè pé call wọlé fún ẹ.
Ìgbà tó ṣe díẹ̀ yẹn, mo fẹ́ ṣe, èmi náà fẹ́ ṣe díẹ̀ padà bọ̀, mo ní ẹ̀ ló sà ní o. Ó ti yé yín, mo ṣe that because ó lè ní wọn tó respect. Ẹ ti understand, ṣe mọ̀ pé ó sọ pé tó ń fi ìyà ìwà jẹ́ ìwà wo ni. Ń bọ̀. Ń bọ̀. Auto Success Ola does not lie. Wàláì. Mi ò ká tán bọ̀ tí mo ti rí yẹn. Gbogbo ọwọ́ tí mo dẹ̀ ń ṣe rí pé kéwọ́n sẹ́ pé òun ò bẹ́ anybody sí mi ṣẹ́ rí. Ó nìkan ètò ọwọ́ mi kọ́kọ́ tẹ̀ ni mo tẹ̀ yìí, bọ̀tẹ́ máa gbọ́n sìn.
Call wọlé fún ẹ.
Call wọlé fún mi ò, aláàjì, call bóyá ẹ̀yin. Fóònù yìí kò sẹ́ni tó mọ fóònù yìí. Ẹ̀yin nìkan àti títí ẹ̀ ni, kò sẹ́ni bọ̀dì lórí fóònù yìí o. NSC eléyìí tí mo fi pè
Ọmọ tó ọmọ tó ṣẹlẹ̀ rí, ẹni tó ti ń ṣe dáadáa sí ẹ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Tó bá kí fóònù mọ́lẹ̀, tó bá pè é, lágbájá, lágbájá, láti ìjọ mẹ́ta, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń change bákan àbí kìíní kan. Ọlọ́run á bomi tu, á bomi sùúrù síbẹ̀. Mi ò mọ nǹkan tí lè sọ
Mi ì ṣe nǹkan kan fún wọn. Mo kúndé tí wọ́n ní máa ń bẹ̀ wọ́n mọ́. Ah, in fact, wọ́n ti dòṣà.
Because ẹ̀ ń ṣe business ní now.
Àwọn màmá ń dàjì mi, àǹtí ẹ̀ màmá ń dàjì mi lówó ńgbà kan. Gbà tí mo máa gba owó ìgbọ̀n, wọ́n màmá ń dàjì mi.
Ṣé ẹ gbọ́ nǹkan tó tí kéwọ́n sọ sí? Ó ní ó ní láti bẹ̀ẹ́, ẹjọ́ ń ṣe business ni. Nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀, ẹ máa gbọ́ eléyìí bá tó sì bóyá máa tún ìkan wà tó ti yẹ yín. Ẹ gbọ́ nǹkan tó sọ nígbà tí mo ní mo máa bẹ̀ wọ́n pé mo kọ́ máa mi bẹ̀ wọ́n. Ó ní mi ní ìdá ti bẹ̀ ẹ́. Ó ní kí n gbé call pé ẹni tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Míwàá ìyá yẹn ń gbà yẹn, mo ti sọ̀rọ̀ fún, mo ti bẹ̀ wọ́n more than a month. Wọ́n á já bí kéwọ́n ṣe ní kó ṣe ló ṣe. Mo kàn tí mo kàn fẹ́ proof fún yín ni pé mi ò bá woman yẹn sọ̀rọ̀, K1 ló wà nídìí ẹ̀. Tó bá ṣe fúnra rẹ̀, ṣe mọ̀ pé máa sọ fún mi pé wọ́n máa bu, ayé máa bu gan, ayé máa bu gan, gbogbo nǹkan tó ṣe ó máa tú síta. Ẹ ṣe understand? You have to use some people to be representing, like the way they are distributing money on Facebook is the one behind it. Okay? Mo ní mo máa bẹ ní, ó ní kò need. Ó ní kí mo fẹ́ bẹ̀ fún àjọ ṣòwò ní náà. Tí àwọn bá tó bá lò fẹ́ bẹ̀, tó bá ní kó má bẹ̀, kí ló ní kó ṣe fún? Kí ló ní kó ṣe fún? Ẹ gbọ́, má bẹ̀ ẹ́ náà, ṣe bẹ́jọ́ ń ṣòwò ni. Ẹ gbọ́ àbẹ́gbọ́? Tẹ́ ẹ bá gbọ́, ẹ jẹ́ kí n gbọ́ bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹni tó bá gbọ́, má bẹ̀ ẹ́. Ẹ bá mi, ẹni tó bá gbọ́, ẹ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́, kí n reverse bẹ̀ yẹn. Another one, voice note yóò gùn, but I think the other one, ó dà pé kan ṣì wà. Ẹni bó bá gbọ́. Ok, ìwọ náà, ẹni yìí gbọ́. Tókunbọ̀ Adéyẹmí ó ní, "Where did K1 go wrong now? He said you don't need to beg her, you guys are doing business together." Wọn ò dẹ̀ gbé. This woman have mental. Okay, ó lè já àwọn ọmọọṣẹ́ nìyẹn. Olórí burúkú ẹ ti pọ̀ jù, kò ní dáa fún yín. Mo ti block ẹ. Okay, mi ní láti reverse because tó bá gbọ́ nǹkan báyìí, wọ́n ti lésì fún un. Ó ti yé bó ṣe ń bá tọ̀hún sọ̀rọ̀ ló máa bá ti bí sọ̀rọ̀. Àwọn èèyàn kan ṣe tí wọ́n ti tún nílé lẹ́yìn. Àwọn èèyàn kan sọ pé no, there is no connection at all with some people. People say there is no connection at all with K1. Sue me to court. That is it. For those of you who don't know, when I tell you it's the one behind things, àwọn èèyàn máa sọ pé tẹ́ bá dárúkọ ẹ̀, gbogbo tí MC bá ṣe mo mọ̀.
Gbogbo ohun tí Zaria bá ṣe, mo mọ̀. Ẹni tó tún ya wèrè, tó ya boscon bíi titi ẹ̀ dáadáa, tó ya wèrè gidi bíi titi ẹ̀, Pasuma ni. Màláìkà bó ṣe wà yẹn, kò síwín tó wọn. MC bó ṣe wà yẹn, ó máa ń suspend àtọ́rọ́ mọ̀ pé ayé fẹ́ sun òun jẹ. K1, ó máa ṣe é, á dẹ̀ máa ṣe bíi pé òun ń ṣọ̀rẹ́ ẹ̀. That's one thing about K1. Tí ẹ̀bùn tó ní tí àwọn èṣù fún wọn, èṣù ló fún o. Òun náà ní baptism yẹn pé ó lè ṣe kó ṣọ̀tún ṣodò, kó ṣòkù ṣodò, kò ní bá ibì kankan jẹ́. Ẹ̀dẹ̀ máa rí, ẹ máa rí ara yín bí ọ̀tá, òun dẹ̀ ní ọ̀tá gbogbo yín. Ẹ máa rí ara gbogbo yín bí ọ̀tá, òun dẹ̀ ní ọ̀tá gbogbo yín. The truth is bitter o. Ẹ bára yín dàbí ẹni máa kú, òun á dẹ̀ jókòó sáàrin, òun dẹ̀ ní èṣù pèlèké tó wà ń bẹ̀. Either you believe it or not, we are not abusing him, but I've known him. But people said ẹ ó máa bú àgbàlagbà, ayé máa sọ pé kinní kan. In fact, and that's why some people say they used to go around, wọ́n ti máa ń ṣépè jù because they know that gbogbo tó ń ṣe fún mi, ìwà èpè ní èpè yẹn máa jà wọ́n. Gbogbo àwọn tó ń bẹ̀ kiri tó ń mọ̀ tó tọ́, they know the truth now. Ẹ má tẹ̀já sọ pé ó sọ pé kán sọ báyìí. Mi ò fẹ́ sọ tiẹ̀ nìkan lónìí. A fẹ́ play a lot of voice notes. No, I don't know. I know God only, only God. Wọ́n Ọlọ́run nìkan ni mo mọ Ọlọ́run. Ẹni tó bá mọ̀ tó bá fi wàhálà sínú ayé ẹ̀, o ò mọ̀. Èṣù dán ẹ wò túrú wọn ni. Ẹni tó bá gbà ẹ́ lẹ̀ gangan ló mọ̀, òun ló sì mọ̀ ẹ́. Ẹni tó bá mọ̀ tó rò pé ó tóbi, tó wá jẹ́ ìṣòro ló fún ẹ, o ò mọ̀. Ó ń gbọ́. Don't be boast of anybody that is big, whatever they call it, either big or small, that is causing you more, more problem. Me ní time púpọ̀. I have many things to do. I have many things to do. Seriously. Let us just play this one and I want to do many things. I have one. Me if I play ilé nìkan.
Lówó wọn tẹ wọn náà ìmí tẹ mọ kan tó wọn fi ń ṣe wọn, mi ò tẹ wàá mọ̀ ó ti mi tẹ mọ. Àwọn abẹ́lẹ̀ jìkẹ́ lọ orí ń fọ̀ mí. Àwọn tí business mi ló business mi, wọn ò jẹ́ kó yẹ sà, wọn ò jẹ́ kí business mi láti ọjọ́ 3.
Ó ní pẹ̀lẹ́ Pẹ̀lẹ́.
Ayọ̀ ayọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run gbà.
Àmín sà. Ẹ pé kí lẹni máa ṣe ń sìn ẹ ń sọ̀rọ̀ lọ ẹni kí kí mọ́tò.
Mo ní kò pè ní èmi náà wà ní WhatsApp. Mo ní kò pè, kó pè, kó sọ fún pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bí náà, torí pé tójú bá ń ṣe pin, èèyàn máa ń yọ fi wojú ni. So
Ṣe gbọ́? Ṣé mo kó ti sọ pé kí n má bẹ́ẹ̀? Ó ní kó pé ní kó tún bá ń ṣe pé èèyàn máa ń yọ wọn lójú ni. Ẹni tí a dẹ̀ tí mo dẹ̀ sọ ṣe bí kò gbé kọ́ ni mo ṣe sọ pé mo ṣe pè wọ́n. Tójú bá ń ṣe pé a máa ń yan wọn lójú ni. Tí èèyàn bá ń ṣe burúkú, jẹ́ kó mọ̀ pé ó ń ṣe burúkú. Ó ní ànádá wọn níbí. Ǹjẹ́ ẹ mọ̀rọ̀? Ǹjẹ́ yìí mọ̀rọ̀?
Gbọ́.
Kí lẹ fẹ́ ṣe fẹ́mi náà lórí business mi, aláàjì? Ẹ business mi ẹ.
Ó sọ pé yóò wọ́n mọ̀ pé máa ṣe business mi, ṣe business mi ṣe ojú kí n ta búrẹ́dì lọ àti kí n lè kọrin. Lẹ́yìn kí n kọrin àti kí n ta búrẹ́dì, mi ìmọ̀ ju yẹn lọ, mi ṣe nǹkan mímọ̀.
Ẹ ń ta lé náà.
Búrẹ́dì láti ń tà àti àṣẹlẹ̀ sí ta lẹ́sìn.
Amúniṣe ni.
Àṣẹlẹ̀ sí ta lé ní àbá ti parí ilé àkọ́kọ́, ó ti bọ́ sí market ẹ̀ àti ń ta lé nìyẹn.
Ẹ máa tà sá o, ẹ máa tà sá. Ẹ ṣé sá.
Ó ṣe.
Yes sir. Any wonderful day. Thank you, sir.
Thank you, thank you.
All right, sir.
Ẹ jẹ́ ṣé kí n fi àwọn voice note yẹn ele ṣe rí fóònù is for voice note. Ṣé gbogbo àwọn nǹkan tẹ́ rí voice note ni? Voice note mo ń bọ̀ ná.
Ló ṣe bẹ́ẹ̀ ni ẹ̀dá mi wà ló ti ṣe.
Ètí ta lélẹ̀?
Ní Germany. Mo ń gbọ́ yín. Ìgbòho wá ṣe bẹ́ẹ̀ dé ní Germany.
Eléyìí náà mi ò pé o, mi ò pé anybody o. Tó bá ti pè báyìí, wọ́n máa sọ̀rọ̀ ni. Ẹ ṣàjẹ́ ọwọ́ mi tẹ eléyìí náà ni. Mi dẹ̀ fẹ́, mi ìfẹ́ play tó gùn tó gùn.
Ẹgbọ́n ilé náà mi ò pẹ́ ní yóò bọ̀ tó ní kálukú kó ṣàtì ẹ̀. A máa nísìnyí sísìn tá a wà tí ọdún máa fi parí, a máa play voice note. Ó ti yé yín? Nínú voice note yẹn, máa rí òtítọ́ ọ̀rọ̀, àwọn nǹkan míì tí a bá sọ pé a sọ, àwọn èèyàn tó wà nídìí ọ̀rọ̀ àti ìṣòro tí ó ń ṣẹlẹ̀ nígbà mìíràn, you know them. Reason mo ti ọwọ́ eléyìí tẹ̀ mí lọ́wọ́ sìn, òun náà ní pé ọ̀gbẹ́ni yìí, ẹni tó bá mọ orúkọ ẹ̀, kí n tó dárúkọ ẹ̀, ẹ dárúkọ ẹ̀ sí bí bẹ́ẹ̀ ṣe dárúkọ ẹ̀ náà, ẹ já máa gbọ́ lọ. Màá sọ rísì, màá dẹ̀ sọ ibi tí mò ń lọ nínú ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tó bá pè ẹ́, wọ́n á dédé pè ẹ́, má máa sọ̀rọ̀ èèyàn fún ẹ, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má dẹ̀ ṣètò wọn ṣojú mẹ́rin. Ẹ jẹ́ ká gbọ́. Ẹni tó bá mọ orúkọ ẹni tó ń sọ̀rọ̀, kẹ́ mú jáde.
Ok, Germany ìyàwó ẹ̀ ń gbé. Igbó.
Mo ní
Ẹ close money. Ẹ close money yẹn. So kí ló wá ṣe ẹjẹ́ àsọ̀rọ̀ Àṣántì yẹn? Kí ló wá, kí ni sickness tó ṣe Àṣántì?
Kó tó di pé mo ṣẹ́ni sí recording, ọ̀rọ̀ Àṣántì ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Ó pè mí personally lórí ọ̀rọ̀ tiẹ̀, bẹ̀ mí pé òun sick, òun ti ṣẹ̀ mí, kí n dáríjì òun gbà tó fẹ́ lọ ṣe operation, pé òun wà ní hospital sí òun ṣe operation. Nígbà tó yá, ó já sí ọ̀rọ̀ ẹlòmíì. Ó fẹ́ kí n sọ̀rọ̀ bọ̀ mí ní I didn't say anything. Ó lè jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ láti wọ́n gbọ́ tẹnu mi bọ́ ní ṣẹ́bẹ̀ ló ń gbé ní oníbẹ̀ níyàwó ẹ̀gbẹ́, ó ní African shop nǹkan kan bẹ́ẹ̀. Ó explain. Ó dẹ̀ ní let us talk about in tí mo wà interested, that is bí Ashanti ṣe kú lèmi wà interested. Story how Ashanti been killed. And when I was telling you that Ashanti was poisoned, I know what I'm saying. Okay? When I was telling the whole world that Ashanti, Despite is not my friend, alright? Òun náà ṣépè ń gbà yẹn. Mo dẹ̀ lẹ́ni tó bá ní kí n kú tó ló lòun máa forí mi dín nǹkan kan lọ́run jẹ́ ní bá lòun máa forí mi dí ibi tó rí òótọ́ nílẹ̀ báyìí, tó lòun fẹ́ forí mi dín nǹkan tó dá olúwàjò forí gbé. Torí bẹ́ẹ̀, má tìkà lẹ́yìn, dúró gbogbo lẹ́yìn aṣòtítọ́. Ó ti yé yín? Ẹ jẹ́ a máa gbọ́n lọ. Ọ̀rọ̀ mi ò béèrè ọ̀rọ̀ gbòó, ó gbọ́rọ̀ gbòó lẹ̀. Ó ti yé? Ọ̀rọ̀ Àṣàntì mo ní tẹ̀sí. Ó ti yé bẹ́ẹ̀ hàn. Àṣàntì ti kúngbà náà, ìyẹn eléyìí tí mo tẹ̀ yìí o. Ó yá o. Ẹni tó bá morúkọ ẹ̀ kó tẹ̀.
Ó ní internal bleeding. Ó ní nǹkan tí àwọn ọ̀tọ̀ rẹ̀ tá gbé jáde. Ìgbà tó wájú wá síbi bẹ́ẹ̀ni yẹn tí wọ́n padà sí France, wọ́n ṣe program lẹ́ẹ̀kan abẹ́ méjì lẹ́yìn ẹ̀ mo.
Ó ní Aláàjì lọ síbi birthday kan ní Germany, ó dà kó play mbẹ, ibẹ̀ náà ti fún ní poison yẹn. Torí ẹ̀, ọjọ́ kan báyìí, mo ọmọ mi sọ pé ẹnìkan sọ pé wọ́n fẹ́ invite òun síbi kan, ní you are not going. Ó lóun ní àwọn ọ̀rẹ́ kan fẹ́ lọ wo fún mo ní you are not going. You understand me? Ibi party tó lọ, ó wá sọ, ó ní bó ṣe dé láti ibi party yẹn, birthday party kan, gbà yẹn ló ti dé, ibẹ̀ náà ti fún poison. Ashanti was being poisoned. Are you getting me? Ashanti was being poisoned.
Mo ráìtì nígbà yẹn wípé mi ò wá ní wọ́n tó gbé tán.
Àṣántì yẹn, kí ló wá, kí ni sickness tó ṣe Àṣántì?
Wọ́n tẹ́tí ẹ wọ́n tí ẹ̀ rí kankan nínú àwọn orí sí náà, wọ́n sọ pé ó ní internal bleeding. Ó ní nǹkan tí àwọn ọ̀tọ̀ rẹ̀ tá gbé jáde. Ìgbà tó wájú wá síbi bẹ́ẹ̀ni yẹn tí wọ́n padà sí France, Wọ́n ṣe program lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì lẹ́yìn ẹ̀ ni wọ́n rẹ̀ tì nígbà yẹn wípé mi ò wá rí wọn program lẹ́ẹ̀mejì. Then èmi mo ṣàbá tì wọ́n pé sọ̀rọ̀ àlè pàlájì kí ló ṣẹlẹ̀ bí orí program bí torí àṣàjọ ìṣe kọ́ ṣe program lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ pé àwọn orí wọn á ní pé ó rà wọ́n díẹ̀ pé àwọn sí àwọn ní kọ́ lọ hospital, wọ́n á náà máa hospital. Wọ́n tún máa lọ́tọ̀ lè wọ́n máa lọ hospital yẹn láti hospital wọn padà sílé náà hospital yẹn wà tí tí mo fi kú yẹn.
Bọ̀ wọ́n náà lọ sí Nàìjíríà náà ní iṣẹ́ December àbí ń gbà wọ́n.
Orúkọ àṣàjọ lọ Nàìjíríà.
Ilé Ìgbòho, ó lọ ilé Ìgbòho ní Nàìjíríà tó ń ṣò ẹ̀.
Irọ́ o, tó ẹ pé ìta iná ṣe pẹ̀lú Ìgbòho àjọ wọn bẹ́ẹ̀ ní ìbáyìí jáàmù ní ìbáyìí ọjọ́ bẹ́ẹ̀ Ìgbòho ni.
Tí wọ́n ní wọ́n ṣí tí Ìgbòho ṣí gbogbo ilé ẹ̀ fún wọn.
Kì í ṣe sí ní ìgbà tí Àṣàntí lọ sí Nàìjíríà yẹn, that was 2019 ló lọ náà, 2019 náà.
Do you get it now that Ashanti event, I mean, actually been poisoned? Okay? So, ẹnìkan sọ pé Abidin, correct, you get it, òun ló ń sọ̀rọ̀. Ó ti yé. When I was shouting that Ashanti was being poisoned, people saying, irọ́ ni ó máa ń purọ́ mọ́yàn jù, irọ́ ti pọ̀ lẹ́nu Auto Bola, irọ́ ti pọ̀ lẹ́nu kinní kan. Ó ti yé bẹ́yẹn. Let's continue. Èèyàn mélòó dẹ̀ ni Ashanti bú lórí Facebook yìí? Ó bú Aṣíwájú Tinubu, ó dẹ̀ bú Wàsíù Àyìndé exactly, ó gbèjà Barrister gan. You know what? People hate the truth. But you know what? We're going to tell the truth. We are not judging anybody now. But we just, tẹ́ bá ti ń gbọ́ àwọn voice note yẹn àtàwọn nǹkan evidence tá bá gbé jáde, go and judge it yourself. Tó bá tìkà lẹ́yìn. Ṣó ti yé bẹ́yẹn? So if people want you to support evil and you support evil, eventually you will die for it. Don't kill yourself. If people want to kill you, stand on the truth. Okay? The truth can save you, not to die. But when you support evil, they want to kill you and you are supporting evil, evil will support them to destroy you. Ẹ jẹ́ àmọ́ gbọ́.
Lọ Nàìjíríà nígbà yẹn, ìgbà yẹn wọ́n fẹ́ ṣe kíní Barrister gbà yẹn bẹ́ẹ̀ bá tó lọ sí Ògbó, I don't know, but kò last 2019 lọ́sàn àti kọ́ àti tó lè padà lọ sí Nàìjíríà.
Ìgbà tó wá kọ́.
Ìgbà tó rí a rí fídíò kan, èmi rí fídíò kan lórí online tí Ìgbòho lọ lé Sunday, wá ní bóyá nígbà yẹn ó wá ní no pé ìgbà tó lọ birthday kan, birthday náà tó wọ́n pè sí nígbà yẹn, àtìgbà yẹn tó ti lọ birthday, tó ti lọ kọrin yẹn, tó dẹ̀ ti lọ bẹ̀ báyìí, tó ti padà sílé, kò recover, ó sick ni. Wọ́n ní ó internal bleeding ló ní títí ó fi kú. That is why wọ́n máa lókun mùsùlùmí ní iṣẹ́ mọ̀ pé ńgbà yẹn wọn ò jẹ́ kán lọ ṣe àyẹ̀wò òkú yẹn nígbà yẹn, kán ṣe àyẹ̀wò òkú yẹn pé òkè o, ẹ̀mọ̀ kan lè mọ̀ nǹkan tó pa wọn ò ní fẹ́. They will use money to do everything, torí owó yẹn náà kọ́ ni wọ́n ti bá yé àwọn ọ̀pọ̀lọpọ̀ jẹ́, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀. Owó yẹn náà ṣẹ̀fẹ̀ bàjẹ́ mọ́ lọ́wọ́ ń sìn but owó yẹn ti wà nínú àjálẹ̀ wọn káàkiri. Táwọn èèyàn kan máa sọ pé ó sọ̀rọ̀ àjálẹ̀, ó sọ̀rọ̀ àjálẹ̀, ó sọ̀rọ̀ àjálẹ̀. People will not like the truth, and we want Nigeria to be safe. And when we are saying people to be safe, myself, yourself, that are not evil. If you are covering evil, supporting evil, evil will continue to rampart. They will continue to generate. They will continue to be numerous. And you know what? You will not get justice because the evil are more than the good. But when the evil cannot finish in the land. But if they are not much, if the good people are better, they are much, they are, I mean, more than the evil, then you can still get justice. You understand? That is the reason I'm playing the voice notes. Just for people to see. They always say, Auto Bola máa ń kúrẹ́ gan. Auto Bola yẹn ṣe kiri kankan kan. Because of money. There's no amount. They have spent a lot of money to cover the secrets. This ọ̀rọ̀ tí mo sọ níbí báyìí. Tó bá yẹ pé wọn ò dẹ̀ ṣe ìkà fún mi ni, ṣebí màá dẹ̀ máa wò ó ń tèmi. But wọ́n ṣe ìkà fún wọn dẹ̀ ń ṣe lọ. Wọ́n dẹ̀ máa ní kí n dákẹ́. Ṣe rí ti kéwọ̀n tí mo sọ yẹn? Èyí tí mo kọ́kọ́ play yẹn, ó ìkù lọ́rọ̀ ẹ̀. Ọmọ ẹ̀ náà fẹ́ lọ ṣe operation sí i. The friendship he just want with me, ó fẹ́ máa hunt mi kí ni ẹ̀ máa gbàdúrà fún. Ìyẹn nìyá I mean, ló ṣe jáde ẹ̀kan sọ pé kò mórè nì ó dé wo nípa ṣèdí. Owó mi tí wọ́n bàjẹ́, owó tí wọ́n gbà tó wọ́ mi tó wà lọ́wọ́, ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ kéwọ̀n ṣó fún mi.
Instead of that, ó ń make àwọn èèyàn tó máa speak, àwọn evil speaker, is making them rich. Is making the evil people richer to torture me. You understand what I mean? Let's continue. But the truth will prevail. Anybody that stand with the truth, the truth will set me and you free.
Ilé tí wọ́n ti wá kọ́ ilé fún Barrister, gbogbo ilé tó ń fight fún yẹn pé kàn ṣe báyìí pé ó máa parí, ìgbà tó wá kọ kò wá, wọn wá jẹ́ kó débẹ̀ kó tó kú.
Yes, exactly. Ilé tó ń fight fún pé kán kọ́ ilé kan ní orúkọ Barrister, wọn ò jẹ́ kó dé ilé náà, ó kù díẹ̀ kó parí ilé yẹn ni wọ́n poison ẹ̀. Bible rẹ̀ mo rí alákọ̀ọ́rí Professor Yemi, but mo fẹ́ sọ alágídí ẹ̀, mo fẹ́ sọ tí mo rí fún Wàsíù Àyìndé níjẹta. Mo rí ó show face, Wàsíù show face, ó sọ fún mi, ó lóun lòún wà ní díẹ̀. Mo rí bó ṣe jókòó sórí kọ̀ǹpútà, tó jókòó sórí ìjókòó, tó dẹ̀ ń ṣe gbogbo nǹkan burúkú, tó gbé bíi òsì, òsì kì í ṣe òsì tó fi ń tẹ omi, tó gbé òsì dání tó fi ń tẹ omi ìdọ̀tí. Ẹni tó bá ti mú tó fẹ́ tẹ omi ìdọ̀tí tẹ́lá bẹ́ẹ̀ ni ṣé ló ń tẹ omi yẹn sí ọ̀dọ̀ mi, tó ń tẹ̀ sí ọ̀dọ̀ mi, tó ń tẹ̀ sí mi náà. You know the meaning? Kí ó rẹ́rìn àbẹ́nu ẹ fẹ́ kan ni? Ṣé ó ní ẹnu ẹ fẹ́ kan ni? Má rẹ́rìn nǹkan tí ò bá ṣe rẹ́rìn. Ok, ẹnu ẹ ti fẹ́ kan, ẹnu ẹ dẹ̀ máa kan. Ó tún rẹ́rìn sí, ẹnu ẹ ti kan already. Ẹnu ẹ ti kan. Ìwọ tó rẹ́rìn yẹn, ẹnu ẹ ó ti kan. So ó ṣe ló gbé òsì dání. K1 na evil doer o, forget. K1, K1 na killer. Kì í ṣe MC nìkan, ọ̀gá MC ló jẹ́. Ẹ gbọ́, the truth is bitter. Ẹ̀yin ọmọ ẹ̀ ọ̀n kúrọ́ mọ́ bàbá yín o. Ẹnìkan ló ṣàwà ní ó ti yé yín, àdébàjá ń sìn àbáyànjà. Ẹ má já o, Bọ́lá má já o, Ọlọ́run jọ má jẹ́ rógun já o. A kàn fẹ́ play voice note, ẹ máa judge ẹ̀, ó ti yé yín. Wọn ò jẹ́ kí Àṣàntì débẹ̀. Mo béèrè ńgbà ìmọ̀ ní bóyá ó dẹ̀ ní nǹkan tí Àṣàntì ṣe o, àmì Barrister ṣe tó fi jẹ́ pé because K1 náà hate Barrister. Àgbà tójú kan ti ka mọ́lẹ̀ wá kúkú wà pé jẹ́ kí kúkú àdó ẹ̀yìn sọ̀rọ̀ kí n àdó Kollington tí Kollington bá fẹ́ máa ṣe bí alára. Nǹkan tó rò nìyẹn. Bàbá ẹ má bínú o, jẹ́ kó kúkú àdó tì yẹn. He hate me a lot of nǹkan táwọn èèyàn míì tó máa sọ. Àṣàntì kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tó sọ ló purọ́, ó ti yé. Èmi mo sọ̀rọ̀ K1 àtàṣántì, wọ́n pa bàbá ọmọ tèmi, wọ́n dẹ̀ pa Àṣàntì borí because ó bìlí pé ọkùnrin gangan ni ẹ, ọkùnrin kò, ó ti yé bẹ́ẹ̀. Obìnrin yẹn ó bìlí pé àwọn lè ṣe wọ́n bó ṣe wù wọ́n. Ẹ ti understand? Let's continue playing it.
Kò sí ti ẹ̀sà tuntun.
Well, anyway, wọn ò dẹ̀ sọ pé wọ́n kàn ló ní internal bleeding, wọ́n ló sọ pé nínú tó láwọn kan sọ pé nínú rún.
Ẹ inú tó rí ẹ lẹ́nu kọ́ pé tọ́jú sọ̀rọ̀ internal bleeding náà kò yé yẹn náà. Àṣà tí ẹ̀yẹ kì í mọtí, kì í mu ọtí ayé. Tẹ́ bá wo program kan, tẹ́ bá wo fọ́tò rẹ tẹ́lẹ̀ ìfọ̀n àrí fọ́tò ìbàtà àṣà tí kan recently ní lọ́ọ́ ṣiṣẹ́ pẹ̀lú àtàwọn sí jáde èmo tó wá èmo táwọn ṣe tó ṣó kan ní Berlin kò yẹ sí mo wà bẹ́ẹ̀ náà. Àti àtọ́ kì í mọtí, kì í mú ẹ lé ní àṣà pẹ̀lú ọtí.
Gbogbo ìgbà tó fi lọ ń ṣeré káàkiri tó fi sọ pé wọ́n settle fún wọn yẹn, ṣé wọn ò lè fi system kan fi poison ẹ̀ dànù bẹ́ẹ̀? Ní tó pamọ́ ojú Ọlọ́run bá ló tó bọ́ lójú tèmi.
Kò tí ẹ̀ yé èmi gan nígbà tó ṣe àlàyé yẹn, orí àlàyé ò kì í mọtí, kì í dẹ̀ jẹun ta, kì í jẹun ta.
Bọ̀dá.
Ṣé ẹ mọ̀ pé Germany ni wọ́n sọ pé wọ́n ti poison ẹ̀mí kó lọ ṣe bẹ́ẹ̀dẹ̀ kan fún ọ ní Germany? Ẹ jẹ́ bá wa bèrè, ṣé Ràpátá ò sí níbẹ̀? Torí Ràpátá sọ nǹkan kan nígbà tá à ń sọ̀rọ̀ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Wàsíù Àyìndé, tí wọ́n bá dákẹ́, wọ́n máa pa gbogbo wọn dànù ni. Wọ́n sọ pé toró sọ̀rọ̀ ló wá sọ̀rọ̀ Àṣàntì tó wo jáde nígbà pé ibi wọ́n ní Àṣàntì kú gbà tí ò fẹ́ gbẹ́nu kó lọ́rọ̀ àláyé ẹ, ó ti kúkú orí ẹ̀ náà nìyẹn. Gbà tó dọ́rùn sí a máa mọ́ dọ́rùn mọ́tọ̀, ó ti jẹ poison. Ẹ ti gbọ́, ẹ gbọ́ àbẹ́ ìdáhùn. Party kan ló ti dé birthday, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń bẹ̀rẹ̀, inú ti bẹ̀rẹ̀ sí ń rún, inú rírun ni. Wicked soul.
Náà lọ ṣe party káàkiri tó náà lọ play wọn yẹn, wọn ò ní jẹun bẹ́ẹ̀, wọn ò dẹ̀ ní mu drink.
Ẹ alájọ lọ pàṣẹ kó mọ̀ ọmọ ẹ̀dá mi, ọmọ ẹ̀ ọkùnrin tẹ́lẹ̀ wo bẹ́ẹ̀ yẹn máa rán ọmọ kan tó wọ jákẹ́tì báyìí tó bó ti fẹ́ mi ṣe pílẹ̀ ní pósí ẹ̀yìn. Ọmọ ọkùnrin ò lè ta, kò lè ta, kò lè ṣe gbogbo ẹgbẹ́ báyìí bá ti pé ìlú ọmọ ẹ̀ máa lọ. Ọmọ yẹn ò lè ṣe kó wọ́n sí bẹ́ẹ̀. Àlàyé táwọn ìpàdé fẹ́ jẹun gan ní patí, ọmọ wọn yẹn ló lọ́mọ ń gbóúnjẹ wọn. Kó àwọ̀ ikú àláti sàkọ ló ṣàyẹ̀ náà sá torí mi ò mọ bí ikú ẹ̀ dùn mí náà.
Ṣe mọ̀ pé January náà ni bàbá ọmọ mi kú? Kò ju bí a week or 2 weeks ní Àṣàntì kú. Ṣe mọ̀ ṣá? Hmm? Àwa dẹ̀ la sọ̀rọ̀ àwọn tí ó máa ń pààyàn yẹn.
Nítorí èèyàn mi gidi ni wọ́n ẹtí mi ò mọ kan tí ó ṣẹlẹ̀ lára tó ṣẹlẹ̀ ó di pé ọ̀rọ̀ ikú wọn yẹn ó à ẹni kí wọ́n sábà pa lóbi mi gan lára àti àpẹẹrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá yín sọ̀rọ̀ yìí, as I'm talking to you, hospital mo ti bá yín sọ̀rọ̀ náà.
Kí ló dé?
Yeah. Bí 2 weeks ago, there's a rumors everywhere now. Tani mo tán lójì ní kú. Eh? That's 2 weeks ago. That's a rumors lójì ní kú náà. Bí mo ṣe báyìí, ọ̀nà méjì kan sef. Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ìmọ̀ ọdún kan tó ṣẹlẹ̀, mi ò mọtí, mi ò mu sìgá, mi ò gbó, mi ò wà womanize, mi àtọ́. Mi ò mọ ibi tí mo ti rí problem yẹn náà fẹ́ mi gan. Débi ká ọ̀nà méjì náà ti operate mi nínú náà.
Kí ni wọ́n ló ṣẹlẹ̀?
Méjì náà ti operate mi náà. Tí o lè rí kankan pé kan báyìí, ẹ̀fín inú yẹn ti stop lọ́rọ̀ tèmi náà sọ. Mo tún tó bá di ọ̀la Thursday ló máa pé 6 weeks fún wa lọ́sibítù.
Àwọn iṣẹ́ orin tẹ́yìn máa ń ṣe yẹn, àwọn ẹnìkan wà nínú orin yẹn tó fẹ́ máa pa yín sọnù.
Èmi ti fọ́ nílẹ̀ ti bẹ́ẹ̀ mi ò wọ́n ṣiṣẹ́ orin mọ́.
Àwọn ẹ tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ orin mọ́ àlẹ́gẹ́ wọn kì í bú K1. Tó bá ti bu báyìí, tó bá ti bu, kò ní ìdáríjì, ó máa mẹ́sàn kó pa ẹ́ dànù at the end.
Àwọn àlẹ́ rẹ̀ nípa mo sọ pé àwọn kò sí aláàjẹ ṣe pé kò sí.
Ṣé ẹ ti rí pé mo ní tí bá sọ lẹ́yìn ṣe pé mo sọ lójú ẹ yẹ pé mi ò edit ọ̀rọ̀? Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tí mo sọ, ẹ máa gbọ́.
Àwọn kò tẹ̀ ẹ́ pẹ̀ mí wọ́n kọ́ gba ayé máa kọ́ pé torí pé àtàwọn bẹ̀rẹ̀ sí ayé tí ó mọ̀ nígbà gbogbo Èkó gbogbo.
Ok, kí ló dé tó jẹ́ pé ńgbà tá àṣáǹtì ló sọ̀rọ̀ ẹ̀ báyìí bí ẹni máa kú? Ẹni ò ti gbọ́ pé mo ti sọ̀rọ̀ pàlàjì, mo fẹ́ nà án ẹ̀ gbogbo nǹkan tó ṣe fún mi, ẹni ò rí pé mo ti sọ ní pé òun ló pàṣáǹtì.
Ó máa ń gba gbogbo ẹ̀.
Ok, ṣé ẹ rò pé gbogbo nǹkan tí mo sọ, ẹ mọ̀ pé ẹ mọ̀ páyẹ̀ ń da gbogbo, ẹ mọ̀ pé wọ́n ń bẹ àwọn èèyàn síta, ẹ mọ̀ pé bó ṣe wà yẹ, ẹ mọ̀ pé ó ń tì pẹ̀lú ara ẹ̀ gan, kì í ṣe mi.
Kò sí nǹkan tó lè ṣe fún yín.
Mo ní ọjà sí Nàìjíríà àti ṣe ló ń frustrate gbogbo business.
Mo ní kíní kan ní pé ẹni ẹ̀jẹ̀ nìkan tó súnmọ́ lọ́wọ́ gan.
Kí ni ìgbà súnmọ́ lọ́run ta ni mo fẹ́ súnmọ́? Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi.
Ẹ súnmọ́ lọ́wọ́ kan wọ́n lọ́wọ́ lè kò sí irú kíní kan tí mo mọ̀ tí wọ́n fi praise yín, wọ́n follow program mi dáadáa. Ẹ súnmọ́ lọ́wọ́ gidi gan ọmọ bí mo pé.
Mi ò mọ̀ pé èèyàn lè mọ̀ ọ̀dùnkọ́ kéèyàn wà kó wicked tó dá ẹsẹ̀ alájú wicked gan.
Aláyọ̀ ìṣẹ̀lẹ̀ fẹ́ mi ò kọrin mọ́.
Kò ṣé àṣàǹtì ń kọrin ni? Ókè, kí ló dé tó jẹ́ pé pàtó kọ ó tó lọ tí bàtà ṣàǹtì pariwo, ó ṣe báyìí fún Barrister o, ó ṣe báyìí o, ó ṣe báyìí nígbà tó wá parí ilé òun fúnra rẹ̀ lẹ́nu pé Wàsíù Àyìndé ó tó wá lọ gba olè lọ́dọ̀ ìjọba, ó tó wá kọ́ bí kan tó porúkọ Barrister tó ṣe museum yẹn, ó ṣe gbá, ó ṣàwọ̀ wọ́n ṣí ní December. Àṣàǹtì wá kú ní January.
I know.
Ìyẹn ní pé wọ́n máa kọ́ ilé yẹn, tó bá dẹ̀ ti kọ́ tán, kò ní wá bẹ̀ sódẹ̀ wá bẹ̀. Kéèyàn kí gbogbo èèyàn mọ̀ nínú ayé kó wá wí pé ayé yìí pé a ọjà ní tó bá tiẹ̀ wá wà láyé, tó bá tiẹ̀ wá sọ̀ sí tó pa ẹni yẹn, tóun náà ò ní kú tó lọ́jọ́ kan, àbí ẹ tó dẹ̀ ti kọ́ tó ti pa kò ní sí ní àkọọ́lẹ̀ fún níwájú Ọlọ́run ipò ló pélé.
Ìgbà tí bàtà wọn tàn pé aláìsàn yìí náà sọ pé ìgbà àti wọn pè ní ọmọọba, ọmọọba, ṣọ́ra ẹ o, very very careful, máa ṣe pẹ̀lẹ́ o, ọkùnrin yẹn lẹ̀, ọ̀gbẹ́ni yẹn lẹ̀.
Kò ń ṣe pé bóyá máa.
Ẹ gbọ́, Abi Don àbí dandan jásì àbí kí ló ló ń jẹ́, ó ní pé ńgbà tóun ń dárúkọ wá sí ńgbà tó fẹ́ máa bá a fa wèrè, ó ní Kollington, bàbá Kollington pé òun pé ọmọọba fi bọ̀bọ́ yẹn lẹ̀, bọ̀bọ́ yẹn wèrè gidi kan ni o, ṣọ́ra ẹ o, májò bá tiẹ̀ jẹ́ o. Kollington bàbá yẹn kò sọ, ó mọ̀ nǹkan tó ń sọ. Á sọ pé Kollington dá o, mi ì dẹ̀ sọ pé wọ́n dá o, ọ̀tọ̀ ń wọ̀ bọ̀ tèmi tọ̀yọ̀ bọ̀ ní tí tẹ́mi bá sọ fún ẹ pé yẹn ò dáa, Níbi tí Ọlọ́run mi nínú Ọlọ́run wà nínú mi tó dẹ̀ máa ń dáríjì ni. Tí bá ní kò dá, ẹni yẹn ò dá. Ọlọ́run gbọ́, ọlẹ́ni yẹn ò dá. Tí bá lẹ́yìn ò dá, mo máa ń mọ̀ pé yàn ń ṣèkà fún mi. Màá dẹ̀ dúró tì, màá dẹ̀ tún máa dúró tì. Màá fi àwọn tí ò ṣèkà fún mi, màá máa dúró tì pé tí n bá ṣoore fún ẹ àbí tí n bá dúró tó rí mi bí ẹni tó nice, wàá change mind ẹ. Tí ò bá ti wá nice, tí n bá wá change mind mi, màá sọ fún ẹ pé tí n bá ní kò dáa, kò dáa ni. Ẹ máa gbọ́ nǹkan tó sọ.
Àgùsí yìí, ó lè fowó san owó pé kán lọ fún yàn lóògùn jẹ. Ẹni tẹ́ ẹ̀ mọ̀ tó close mọ́ yín bá á fowó rà á. Ibi tó ń ṣe nìyẹn, á fi owó ra ẹni tó súnmọ́ yín.
For real.
Ìjọ tí wọ́n pe torí ìgbà tí mo pe àyàwó àṣà tí mo ní màmá, kí ni nǹkan tó ṣe Aláàjì? Torí mo bá Aláàjì lórí àwọn ọ̀pọ̀ máa lọ sí, kí ni nǹkan tó ṣe wọ́n gan Aláàjì? Ẹ̀rọ ẹ̀ ní wọ́n kà máa kọ̀tínú pàtẹ́pẹ́ inú àwọn ní pé wọ́n ní sharp kìíní kan ẹ̀ pé sharp pain náà. Kí ló kọ́ sí sharp pain? Kí ló kọ́ sharp pain? O lè máa béèrè.
Ṣé ẹ mọ̀ wípé mo sọ nǹkan kan fún yín lára àwọn ọmọ kan tó máa ń tẹ̀lé K1 káàkiri, tó wọlé mi wá níjọ́ náà lọ́hùn, tó ní kí n gba oògùn kan báyìí kí n lò ó, pé máa ń dáa fún pain? Ṣé pé mo sọ ó lóògùn yẹn ní tí bá ti lò báwọn ní kò ní pé mo ní ṣe mo ní mi ò sọ pé nǹkan kan ṣe mí. Mo bì, mo fẹ́ kú, inú run mi, ó fẹ́ pa mí. Nígbà tó wá gbé mi lọ sí hospital, tó bá ti tí kéwọ́n bá ti rí pé tí bá post ẹ̀ sórí online pé ah, mo sick o, kì í ṣe lórí account ilé ìgbà yẹn, kéwọ́n máa sọ pé kò ní kú, kò ní rùn, kò ní sọ́yìn ilé dókítà nígbà kankan. Ní ò ṣe nǹkan kan fún un because ó kàn believe pé bóyá mo kúrò, kò ní fẹ́ kó o níláárí mọ́, bóyá mo wá kọ́ ilé. Òun ní gbogbo òṣì tí àwọn ìyá kan lórí burúkú máa ń sọ lórí Facebook pé ẹ nǹkan ló ní ilé kan, wọ́n gbé sí lẹ́nu ni o, because kò ní fẹ́ kó ní ẹni tí ó fẹ́ kó jẹ̀yà kú. Ó yá.
Náà ọjọ́ tí Aláàjì Àṣàbí máa kú, èmi àti kọ́ńtà àtàlájì sọ̀rọ̀ jọ náà, mo pè wọ́n báyìí lórí WhatsApp bẹ́ẹ̀ wọn ò gbé fídíò, audio ni wọ́n gbé. Torí náà àtàwọn pàdé gan, asúnmọ́ra gan, asúnmọ́ra gan. Torí bá tẹ́ bá tẹ́ ṣe aláàbẹ̀ àtàlájì wà sáyẹn nípa yẹn, àwọn tó máa sọ́dọ̀ ẹgbẹ́ mi gbọ́dọ̀ gbà fún mi. Torí pé gbogbo àwọn òṣìṣẹ́ tí ìdá sọ̀rọ̀ yẹn gbà yẹn, àwọn àṣẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní wọn náà ní bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀sìn kò ní ìjọdún kan tọdún 2. Ìgbà yẹn náà bẹ́ẹ̀ bí o gbọ́dọ̀ gbà fún ẹ kí n ṣọ́ra fún kí n ṣọ́ra torí èmi ti bá gbogbo wọn mú fún bẹ́ẹ̀ bá gbogbo wọn ṣe. Ó tó di pé ìjáwọ́ pọ̀ tó lè bá ìgbé mi sọ́gbà pé bẹ́ẹ̀ ṣe gbàgbé mọ́tà yẹn pé kí n má bò ó, pé kí n gbàgbé ọ̀rọ̀ yẹn kí n kó bẹ́ẹ̀ pé kí n kàn èmi náà ti kú. Abas wa Alájí náà bẹ́ẹ̀ bá mi sọ́gbà yẹn, Alájí Abas àgbẹ̀ pé kí n kó lọ́dọ̀ kí n fi mọ́ yẹn lọ jẹ́ kó kí n fi ẹ̀ kó máa bá ti tẹ̀ ẹ̀ Alájí Àṣàbí ẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Àwọn akọ́ni mú Alájí Àṣàbí báwo ni mo ṣe máa kọ́ sí tó máa di pé bleeding kìíní kan bleeding àti bẹ̀rẹ̀ ó yọ náà sá.
Abidi nǹkan bó ṣe ń sọ̀rọ̀ yẹn pé òun náà sọ ń gbà ìpọ́lọ̀ ló yọ òun, pé òun náà kàn complain ni wọ́n ṣe operation títí títí wọn ò rí méjì, bí wọ́n rí nǹkan kan nínú òun. Màtí wọ́n bá ti fún wọn májèlé jẹ, àti spiritual àti physical. Torí ẹ̀, those of you going to party, tá a bá sọ nǹkan fíìmù fún yàn gbà mí, mama ní ó kàn ń ba ẹnìkan jẹ́ ni. Ṣé ẹni tí o bá fẹ́ rí àbí èmi o, ẹni tó bá ti gun àyà mi rí, ó ti yẹ yín, yàtọ̀ sí àwọn rapists tó bẹ̀mí tó máa purọ́ fún ẹ̀dẹ̀ mọ́ pé kéwọ́n máa ń purọ́ fún yàn gan. Ó ti yé yín. Hello dear, hello sweetheart, hello my love. Irọ́ mà ní o, mà kì í ṣe love for anybody. Ó ti yé bẹ́yẹn. I can't do evil to people that have not even dated, talk less of person I have dated. But K1 can, ẹni tí mo ṣàṣìrí tó burú jù ní èèyàn, K1 burú o. Ah, K1 burú, evil of this time ni. Yes, ẹ má bínú.
Ó yọ lọ, ó yé Ọlọ́run gidigidi.
Irú nǹkan tó ṣe wọ́n yẹn, ó lè jẹ́ attack, physical, spiritual attack. Ó lè tún lè jẹ́ pé tó bá ti fúnyàn ní, wọ́n bá fúnyàn ní òògùn jẹ náà, tó bá ní tó ti pẹ́ lára ẹ̀ bí poison tó ti ń
Nǹkan tẹ́nìkan náà sọ fún mi nìyẹn, ẹnìkan ló possible wọ́n fàlàjì ló jẹ ẹ̀jẹ̀ látòjú rẹ̀ pé ó possible bẹ́ẹ̀, wọ́n lè fi ìjẹ látòjú wọn pé poison ni, pé bẹ́ẹ̀ wọ́n lè fi ìjẹ láti.
Any day if I show anything, let me gbọ́. Tí n bá show anything, Bí anybody tó bá wà intimacy, tá a bá ní ọ̀rẹ́ àbí mo ní ẹnìkan tá a jọjọ sọ àbí mo pé ẹnìkan síbẹ̀ yẹn, àwọn àlá, àwọn iṣẹ́ burúkú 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 tí kéwọ́n máa sà. Ọlọ́run kì í ṣe pé mo máa ní àwọn èèyàn máa ní nǹkan. Ọlọ́run mo mọ̀, Ọlọ́run máa fi wọ̀n mí ni. Ìjọ tọ́lọ́run máa fi wọ̀n mí tó ń ṣe mi pé ìjọ kan mo máa béèrè pé ta ló wà behind the problem tí mo ní yìí. Àwọn ẹlòmíì tó bẹ́ẹ̀ sí mi, wọ́n máa sọ pé kí wọ́n ló pè, kí wọ́n ló wà nídìí ọ̀rọ̀ yẹn. Àwọn míì wọ́n dẹ̀ máa ní kó má sọ fún mi. Èmi mà tí mo wá bẹ̀rẹ̀ sí gbàdúrà, I started praying. I saw him many times. Ṣé kí n wá, ṣé kí n sọ, ṣé kí n bọ̀ wá sí gbogbo àwọn other people yẹn tí mo máa ń rí tó máa yọ mí lẹ́nu yẹn, mi ò tí ì rí dídì lálàá kọ̀ọ̀kan spiritually, kí n lálàá kọ̀ọ̀kan spiritually, kí n jẹ́ pé àwọn ni mo rí lójú oorun àbí ni mo rí nídìí ọ̀rọ̀ yẹn, kéwòn ni máa ń rí. So ìyẹn mi pé gbogbo àwọn other people yẹn tí ò bá bẹ̀ wọ́n níṣẹ́ àbí tí ò bá dẹ̀ nìkan ṣe kan wọ́n níṣe, á dẹ̀ máa ṣèkà fún ẹ, á dẹ̀ máa sọ pé òun ò ṣe nǹkan kan. Kéwọ̀n á dẹ̀ máa, mi ò mọ bí èèyàn ṣe strong tó kó nínú líle tó nínú tó strong to that level. Ó burú bàjẹ́. Ọmọ tó wá ṣe yàmàyàmá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó fẹ́ kọ́ ọmọ yẹn kó máa tọ́ṣọ̀ mi, kó dẹ̀ báwo lọmọ yẹn bá máa tọ́ṣọ̀ mi débẹ̀, máa ní kí n mú ọ̀ká tí wá kọ́kọ́ fún mi 300. Ó kọ fraud sí orúkọ ọmọ mi straight, so that ni àwọn paper wọ́n máa nọ́ọ̀sì ọmọ yẹn, wọ́n máa nọ́ọ̀sì ọmọ yẹn. Ó kọ fraud sí orúkọ ọmọ mi ní account paper dọ́mọ mi tọ́mọ mi ń lò. Bó ṣe ń fún ẹ lóyún, á dẹ̀ máa tọ́jú ẹ. Owó yẹn ló máa sọ pé kò ní, owó yẹn ló máa mú jáde as evidence pé àwọn ṣoore fún ẹ, ìwọ òjà láìmórí. Owó yẹn ló máa mú jáde náà máa mú jáde fún ẹ pé wọ́n fún ẹ lówó òmóore. Owó yẹn náà máa mú jáde fún ẹ, wọn ò ní sọ nǹkan tó ń ṣe fún ẹ. Ẹni tó fún mi ní 300, ṣé 300 mo ní mo nídìí? A sọ̀rọ̀ fún oṣù kan àtọ̀sẹ̀ kan. Owó tọwọ́ ọwọ́ mi sọ́wọ́ ẹ̀ kò pé 1,200, tó dẹ̀ jẹ́ pé ó pè mí pé lóun fẹ́ owó tí ó ní wọ́n fún un, tó ní mo béèrè lọ́wọ́ dókàsì pé wọ́n fẹ́ fún mi lówó náà padà ni, àbí wọ́n fẹ́ fún mi léè tó jù bẹ́ẹ̀ lọ, ló ṣe pè mí jẹ́ náà lọ́wọ́. Àti iṣẹ́ pé ó máa fún mi ní nǹkan kan, owó tí máa fi lọ school yẹn, tí máa fi ṣe gbogbo ẹ̀, wọ́n á san, kò máa ṣe nǹkan kan. Á da orí ẹ̀ mọ́ báyìí, òun bàbá àti ìyá, I mean bàbá àti àwọn ọmọ ẹ̀. Ó ti kọ́ àwọn ọmọ yẹn, majority àwọn ọmọ yẹn, Ọlọ́run nìkan ló máa gbà wọ́n. Ọlọ́run gbọ́, kì í ṣe rẹ́ o. Ọlọ́run nìkan ló máa gbà àwọn ọmọ yẹn. Ó ti gbogbo àwọn ọmọ yẹn ni wọ́n ti já ìfun, kì í ṣe ìfun. They have learned to be evil. Eléyìí ní cannot give you any money. Can you leave this man alone? Ìwọ ó yá, aṣọ ìṣiṣẹ́ ní orúkọ bàbá tí ọmọ àti ẹ̀mí mímọ́. Àní kó tí ò bá fún wa lówó, á sannu tó bá débòde ọ̀run. Tó bá jẹ, téèyàn bá ṣèkà láyé, tó bá jẹ gbèsè láyé, tí ò bá san, á san tó bá dọ̀run. Bí ò bá san, kò ní wọlé, kò ní sinmi, spirit ẹ̀ ní rest. So gbogbo yín tẹ bá wà lẹ́yìn ẹ̀, tẹ bá sọ pé kinní kan kinní kan, ìgbà tí mo rí pòun ló ṣiṣẹ́ burúkú yẹn, mo wá rí pẹ̀lú àwọn ọmọ tó máa ń pe wọ́n ní ó ní ọmọọṣẹ́ kan tó represent one gangan. Bible rẹ̀ tí n bá purọ́, èyí tí mo wá rí, tí mo rí dáadáa yìí. I'm not talking, I'm not abusing everything. Àbí mo bú? Just bring it because people say, "Auto Bola, don't mention anybody's name." You can't tell me not to mention people's name because they don't want secret to be open. I'm not abusing anybody. I'm just telling you, I want people to just know some things. Pẹ̀lú olórí àwọn tó ṣe wọ́n fún àlísì ẹni purọ́, Bible rí. Ìyẹn mi pé òun gbogbo àwọn tó ní láti kójọ yẹn, oh God, Ọlọ́run ẹjọ́ bẹ lọ́run, àrò òdákẹ́. Voice note mi ìdẹ̀ ráyè ni tó bá ní ká máa play voice. Mo sọ pé voice note la máa gbára Ọlọ́run la máa play títí ọdún máa fi parí. Voice note ti yagba yasti.
Mo lé mi náà kọ́ sínú tó á wọ́n ní ààrẹ mi ti jẹun lójú oorun, wọ́n sá jẹun lójú, wọ́n sá fowó jẹun lójú oorun. Ọmọ yẹn báyìí sọ̀rọ̀ yìí, wọ́n operate lọ́nà méjì náà mi ni, ọ̀nà méjì náà ti operate mọ́ mi. Èyí tí mo bá yín sọ̀rọ̀ yìí, ọ̀nà méjì.
Ẹnìkan ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tí mi ò dẹ̀ tí ò kì í gbọ́ràn. Ah, Bọ́lá, ó náà ní Kaula. Kaula.
Alájà Kaola, Alájà Kaola, ẹ filẹ̀. Tàbá tí tèmi bá tọ́lọ̀ bá ti lò mí fún ènìyàn rí tí ò dẹ̀ mọyì mi, mi ò ní sọ mọ́. Ṣùgbọ́n ẹ ṣọ́ra. Ah, ó mà ṣe o. Anyway, mi tí ì ní sọ báyìí, kì í ṣe bí tá à ń lọ nìyẹn, mi ì fẹ́ distract.
Ìgbà tó bá ti téèyàn bá gbógun ti kéwọ̀n, gbogbo nǹkan tẹ́ sọ yẹn, mo dúpẹ́ fún Ọlọ́run. Kò sí nǹkan kan tí wọ́n ti try rẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi.
Ọlọ́gbàmí ti máa ṣe program, máa sọ̀rọ̀ màá ní pé there is a sense in nonsense. Tẹ bá lọ́tọ̀ bọ́lá ń parọ́, tó bọ́lá ń parọ́, wọ́n tó máa parọ́ ni kò ṣe dá pẹ̀lú mi. Wọ́n ní tẹ́lẹ̀.
Báwo làwọn èèyàn ṣe máa sọ pé mò ń parọ́ ná? Just imagine that thing used to irritate me that Auto Bola ń parọ́. Kí ló tí mi ò parọ́ mọ́ Kọ̀lìntì? Kí ló tí mi ò parọ́ mọ́ Sànní? Kí ló tí mi ò parọ́ mọ́ Àyùbá? Kí ló tí mi ò parọ́ mọ́ Òṣùpá? Kí ló tí mi ò parọ́ àwọn kankan mọ́ Òbésèré? Àbí kí ni mo máa parọ́ fún ẹjọ́? People are saying that to defend them. Anybody tó bá sọ pé mò ń parọ́, wọ́n sanwó fún láti máa sọ ni. Òpùrọ́ ni wọ́n. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ sọ̀kò fún wọn. Ẹni bá sọ pé Auto Bola ń purọ́, ẹ rí wọn nígboro kẹmí para àwọn alájàdá, àwọn agbénipa ni, ẹ sọ̀kò fún wọn dànù.
Ká tí mo ṣe ń gbà kan tí mo sọ máa táwọn èèyàn ní mo sọ bá sọ mo mi ò support Auto Bola. I don't even know the lady.
Ok, báwo ni?
That is why anybody that supporting me, that even want to say the truth, they will be going to you are supporting Auto Bola, you are supporting Auto Bola for what? That is why you see a lot of even people that are supporting them in my family, they are speaking for them. Wọ́n lè dédé jáde sí. Ṣé yàn nìyẹn tó bù yá ẹ̀? Ṣé yàn nìyẹn tó bọ́ mu ẹ̀ tó ṣépè fún? Wọn ò ní sọ pé ṣé yàn nìyẹn tó ń pa àwọn èèyàn. Ẹni tó ṣépè fún yàn pé ó ń ṣe nǹkan burúkú, àbí tó bá èèyàn wí tó pé ó ṣe nǹkan burúkú, ta lè yàn tó dáa nínú àwọn ẹni tó ń pààyàn àti ẹni tó bá èèyàn wí nítorí pé ó ṣe nǹkan burúkú? Àwọn ará ilé mi, mo bá wọn wí tó ń bá ń ṣe nǹkan burúkú. Ta ló jẹ́? Ta ni ẹni tó já? Ta ni èèyàn dáradára nínú wọn? Mo bá àwọn ará ilé mi wí torí wọ́n ṣe nǹkan tí kò dára. Àwọn èèyàn tó bá ti ń sọ̀rọ̀ òótọ́, wọ́n pààyàn kan, wọ́n sáré gbé yẹn jáde. Ha, Auto Bola, ṣéyàn nìyẹn tó bú ìyá ẹ̀? Wọn ò ní sọ pé ṣé àwọn èèyàn nìyẹn tó ń pààyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, tó ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, tó ń terrorize, tí wọ́n ní káwọn èèyàn má sọ̀rọ̀. Ẹni tó bá ti ń support wọn, tó bá ti ń jáde tó pọ̀, tó Bọ́lá ń purọ́, tó ń bú mi, ẹ lọ wò wọ́n dáadáa. They working for terrorists. Terrorists ni wọ́n lára àwọn tó ń bọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Wọ́n wá wọn kí ló dé? Mo sọ fún àwọn Nàìjíríà ní gọ́ọ̀mẹ̀ntì, anybody tó bá wọlé, tẹ́ ẹ bá ní ẹ fẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà dá, ẹ rí àwọn púpọ̀ àwọn tó bá ti wà lórí Facebook tó ń da Facebook yẹn, ara àwọn ìránṣẹ́ wọn ni. Àwọn tó bá close mọ́ tó lówó nígboro, terrorist gidi ni wọ́n. Ẹ lọ́ máa wọnú lé wọn, àjálẹ̀ gbogbo bí tó ń pààyàn tó ń ba ayé èèyàn jẹ́ sí, ó máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọn ò nílò láti sọ fún wa ká tó mọ̀. Bẹ́ẹ̀ ni, according to the spirit of God in me, téèyàn bá ti ń defend evil, tó ń defend ìkà, tó ń defend ìkà, ìkà ni. Ẹ jẹ́ ọ̀rọ̀ abẹ́ yìí dẹ̀ gùn, ó gùn bàjẹ́.
Mo parọ́? Irọ́ wo ni mo pa?
Ó gùn.
Wípé mo promote màláì pé Àyìndé gbogbo tí mo sọ pé irọ́ mo pa.
Iṣẹ́ yẹn gbà wọ́n tẹ̀ gbé sí YouTube gbà yẹn, gbé mo bó ṣì wà bẹ́ẹ̀ mà tí wọ́n ní Prince Abiodun has supported Auto Bola. Mo jẹ́ ẹni pé mi ò support Auto Bola. I don't even know the lady. We have never seen before. Bẹ́ẹ̀ ni kàn sọ bẹ́ẹ̀ pé Auto Bola, àwọn tó ń dárúkọ yìí, ok, Auto Bola sọ iṣẹ́ kan pé mo sọ iṣẹ́ mo ní pé òun yá Pasuma lówó, Pasuma dáwó yẹn padà fóun náà. Ó ní ọ́fíìsì ẹ̀ ló ti kówó yẹn fóun, kò sọ pé Pasuma fún ọ lówó yẹn, kó ló ń dáwó padà fóun náà. Ó yẹ kẹ́ ẹ ti dé ó kẹ́ ẹ tó pé ó ti máa sọ pé kìíní kan.
Ó kàn déédéé pè mí gbà yẹn, òun ló kọ́kọ́ já mi níṣẹ́ ní bó ṣe kọ́kọ́ ṣẹlẹ̀ rí. Pàṣẹ òye kó tó wá di olóṣì náà fúnra rẹ̀, òun ló kọ́kọ́ já mi sí wọn o. Òun ló kọ́kọ́ já mi o, tó sọ pé kẹwàá máa gba gbogbo owó ọwọ́ ẹ̀ o, ó dẹ̀ máa ba gbogbo nǹkan ẹ̀ jẹ́ o. Ó wá sọ fún mi, ó ní màláìka, ó ní màjọ, ó ló lè ní o, ó ló máa gba gbogbo nǹkan, ó ní lọ ṣe kíní o. But later gbà tó ti wá rí pé wọ́n kàn bà, ó náà wá wò pé so lady lówó tó báyìí, so wọ́n wá ní kóun náà gba tiẹ̀ ní kó má dà pé òun náà kàn lọ ṣe. Meanwhile, normally on a good day, mo máa ń náwó fún naturally. Tó bá pè mí sí party wọn, ń gbogbo àyè lèmi lèmi pé gbígbá ló bá dé. So tó bá ti pè mí sí party, màá náwó fún dáadáa, mo máa ń náwó fún wọn. So wáyé tí wọn máa fi ṣe dáadáa fún ẹ tó máa bí ilẹ̀ jálè nígbà yẹn gan, bí wọ́n ṣoògùn sí mi dé. Bàbá ọmọ mi nísìnyí, àwọn náà dá gbolé mi rú, wọ́n dá everything rú. Bàbá ọmọ mi ẹgbẹ́ kúkú January on the 1st.
Yes, ọgbọ́n rẹ̀.
Àlẹ́jà ìdílé nígbà tí gbogbo tí ó ti gbé gbogbo ọ̀hún àtàwọn family, ó ti take àwọn family involve. Tó bá ń bẹ̀ jà lọ máwọn tó súnmọ́ ẹni tó ò ní fọkàn tó wá sí òburú gan, á mọ̀ àwọn tó súnmọ́ ẹ tó máa bá ẹ fà á. Kí lẹ̀ ló ṣe bá mi fa wèrè yẹn? Èmi ò mọ̀ pé ó ń bá bọ̀bọ̀ ìjà. That's Malaika.
Ìgbàlẹ́ mi promote ẹ̀yẹ ló ń bá Màláìkà fa wèrè torí pé ó ní pé Màláìkà bú òun. Èmi ò dé mọ̀, mi ò mọ sórí wọn kò gbéṣẹ́ wá fún mi pé wọ́n kàn ní kí n
Wá sí Ọlọ́kàjọ wá sí Marriage o.
ebi wẹ́ẹ̀dì òun. Ó lóun pé kó wá kọ lọ́dún, kò dẹ̀ wá, ó dẹ̀ bú. Èmi ò dẹ̀ mọ gbogbo ọba yẹn, mi ò mọ̀ wọ́n because mi ò use mọ́ Màláìkà. Ẹni tí mo like náà ti máa ń gbọ́ kéṣẹ̀ tẹ̀ náà pé mo dẹ̀ ti mọ̀ tipẹ́ náà, kì í ṣe pé á bí fífi àbí nǹkan ojú máa wá sí òye náà ni. But mo dẹ̀ ti mọ̀ pé òkè àmọ́ pé a máa ń gbọ́ sórí ẹ̀, kó máa use obìnrin, kó máa but gbogbo nǹkan tá a mọ̀ fún nìyẹn. But nígbà yẹn mi ò mọ̀ ìgbé ìjà tó wá bá mi jà. Later ni mo ṣe wá mọ̀ pé torí Màláìkà gbọ̀ngàn ló ṣe ṣe bẹ́ẹ̀ fún mi.
Òun náà ni mò ń sọ fún ṣe rí. Tí mo ti já Kaula many times, ọdún kò ṣẹjọ́ mi. I don't need to say anything. Mi ìgbọ̀rọ̀ lọ́rọ̀ sórí mọ́. In fact, tá a bá rí àwọn nǹkan tọ́lọ́run bá fi àwọn nǹkan míì wọ̀n wá báyìí, we keep short because ẹni tó bá ti mọ ìwúrà lẹ́nibọ̀dì lè máa ta fún. Wọ́n táwọn èèyàn tó máa ń sọ pọ̀ tó Bọ́lá máa ń parọ́ gan nígbà míì. I just play some few things for you to know that when I say something, mo mọ nǹkan tí mò ń sọ. Ó ti yé ọmọ tó wá yẹn, ah, ó mà ṣe o.
Torí Màláìkà ló ṣe ṣe gbogbo nǹkan táwọn ọmọ olórin wá ṣe, tí àwọn ọmọ ní union wá ṣe, olóbẹ gbogbo wọn. I discover later, òun ló bẹ gbogbo wọn.
For real. Òun ni bẹ́ẹ̀ mo kọ́ sọ.
Ṣé ikú ló pa bàbá ọmọ wọn lọ? Àwọn ọmọ union ni wọ́n fi round ẹ̀ ká wọ́n da wáyé jẹ́rú, wọ́n fi àwọn union round ẹ̀, wọ́n ṣe tó bá Tó bá ṣe wà sí àmẹ́sọ̀ pò ń pa ẹni yẹn.
Àtọmọ ní tíátà.
Ah, Ọlọ́run gbọ́, àwọn ọmọ Wàsíù máa jẹ̀yà láyé ìlọsọ̀run.
Àà, so ìwọ yóò tí àná wọn ṣèbí kan wọn làwọn yẹn ti ń gbéṣẹ́ pé kiri yẹn sìn tó ní tó ta sí ìlú ìlú ẹ̀rọ bẹ́ẹ̀ sí gbéṣẹ́ pé ẹsẹ̀.
Ìyẹn plan work ní òun àti gbowó jọmọ nípa yẹn ni.
Pẹ̀lú ṣẹ́pẹ̀ fún pẹ̀lú ṣẹ́.
Gbogbo ìyẹn kò wọ́n ọ̀jẹ̀ pé owó náà ń ṣe fún.
Àwọn èèyàn ṣẹ́pẹ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ṣẹ́pẹ̀ fún ọmọ yẹn. Wọ́n ní pé like father like daughter. Sábà tí wọn ti tiẹ̀ náà mọ̀ bá ó lọ́mọ gidi kan tó yẹn. Ó lọ́mọ aláàjì lọ́mọ gidi kan tó yẹn tó dánú wọn náà lọ́mọ ẹ̀ tó ti kú yẹn. Èyí tó bẹ́tà wọn náà nìyẹn.
No, ó lọ́mọ tó dáa o. Ṣebí kejì yẹn ìṣe lọ́ọ̀yà, ó dẹ̀ ní tó jẹ́ dókítọ̀, ó ní àwọn ọmọ tó bá ti yá wọ́n tọ́jú wọn tó wà, àwọn tó wà lọ́dọ̀ ẹ̀.
Ẹ yes, àwọn tó wà àbí ṣe èwo ló wà.
Àwọn ọmọ ẹ̀ náà tó wà Nàìjíríà yẹn, wọ́n dá èyí tó dáa fún náà dáa fún ẹ tó bá ti tọ́jú ọmọ ẹ̀ nínú àwọn ìyàwó tó fẹ́ yẹn, tó bá ti tọ́jú ọmọ wọn, wọ́n ló ń ṣe dáadáa. Ṣèbí kan èyí tó ń mú wọn yẹn, ṣèbí lọ́ọ̀yà ni.
Lọ́ọ̀yà ni ya.
Ẹ ó dẹ̀ fẹ́ pa oyin tó fi náà ti ń ṣe yẹn, ó kàn ń wáṣẹ́ fún yẹn náà ni kọ́ lè sọ pé ó ta sí Ìgbòho. Ìgbòho náà, gbogbo bó ṣe ṣe yẹn, plan work ni. Ètò ọmọ àti Ìgbòho yẹn is a plan work.
Nígbà tí mo jú yẹn náà ń gbà yẹn, tí nàá tẹ̀ náà ní sọ̀rọ̀ sáré, àlàjá ṣàṣọlẹ̀ yẹn ló parí ẹ̀fín àti ẹgbà yẹn.
Ṣé Ìgbòho?
Yes now. Ìgbà tí mo ní tó sọ̀rọ̀ tí mo tiẹ̀ tí mo blog ẹ̀ gbà yẹn, àlàjá ṣàṣọlẹ̀ ló parí ẹ̀ fún wa náà. Ibi marriage ẹ̀ náà ti parí ẹ̀ fún àti sorry, ibi bẹ́ẹ̀ di.
Wàsíù Àyìndé máa ń ṣèkà fáwọn èèyàn kan.
Tóbi ẹni tó kọ́ máa pa ẹ̀rọ tàbí àṣọ ìgbó máa pè nínú àti gbówó sínú ẹgbẹ́ náà.
Ah, kí ni igun ò bóyá ṣé ká gbọ́ tán? Èmi ní nǹkan tí mo fẹ́ ṣe o.
Ìgbòho tí pé 50.
Kò sí pé 50. You just ọ̀yẹ̀ tó máa tó pé kò sí 50, kò sí pé 50. Yóò yẹ celebrate 48. It's not going to 49 now.
Ṣé kò sẹ́ni tó lè fún mi stamp mi ni pẹ̀lú gbogbo information tẹ́ ń gbọ́ yìí?
Pé 50 rọ.
Bọ̀ kí ló dé tí èmi wẹ́ anyway, bóyá nínú industry yẹn kéèyàn wicked, ó ṣe bákan fún mi o. Àwọn èèyàn ní mo purọ́ pé mo ń purọ́ mọ́ Wàsíù Àyìndé àbí.
Ala ẹṣẹ́ rí sister. Not that I know you before. Program mo máa ń follow.
Àṣàntì gangan fúnra rẹ̀ yẹn, Ọlọ́run dáríjì mi. Àṣàntì náà ó mọ̀ pé tòótọ́ ni mo sọ. Àṣàntì ló sọ fún mi, ó ti kú sí èèyàn kí n parọ́ mẹ́rin tó ti kú náà. Òun ló sọ fún mi pé wọ́n ní kéwọ́n ní àjàlẹ̀ nílé. Mo ní of course, wọ́n sọ bẹ́ẹ̀ ni, èmi náà ti gbọ́ rí, ṣùgbọ́n Àṣàntì ló sọ fún mi. Àṣàntì onígbà tí mo sọ pé mo ní màláìkà, àwọn ibi tó ń pè lájàlẹ̀, ibi tó ti ń download, ṣèbẹ́yìn náà wà ń gbòòrò, tó ti ń download gbogbo ibi tó máa sọ pé káwọn mọ́là máa lọ, tó ń bẹ wọn mọ́là tó máa bá wọn gbẹ́, tí wọ́n máa bá àwọn èèyàn máa lọ ṣe, of course, tó máa kọ́ àwọn èèyàn tó máa jáde, all those things ni wọ́n sọ pé irọ́ ló pa. Irọ́ ni mo pa? Kí ni mo sọ̀rọ̀? Mo sọ̀rọ̀ ọmọ mi. Báwo làlájì Àyìndé ṣe mú ọmọ mi wá bá wọn, wọ́n ṣe mú ọmọ mi wọnú game tí mo dé nílé Aláàjì for the first time, tó sọ fún ọmọ mi, "You no regret having me as your stepfather. Don't let us destroy this woman's life." Kí ni túmọ̀? Báwo ló ṣe mọ̀ pé ọmọ mi fẹ́ destroy ayé ara ẹ̀ tí ò ń ṣe tèmi? Òun dẹ̀ ló ṣe é bọ̀ nígbà yóò kàn fẹ́ sọ ìjà plan yẹn. That's wickedness. Ó ṣe máa ṣèkà bó ṣe ń ṣèkà fáwọn èèyàn nìyẹn nígboro. Èèyàn ń ṣèkà lójúkorojú bẹ́yẹn. Èyí tí Ìgbòho àti ọmọ ẹ̀ ṣe lẹ́nu jẹ́ mẹ́ta, wọ́n ṣe game ní sódà tó bá fẹ́ ṣe election.
Ìgbòho kàn ń dẹmọ ni, Ìgbòho kàn ń ṣe bí kinní ni. Ìgbòho yẹn ó ti wà nínú party kan ló wà, ó ń ṣe gbogbo àwọn tó máa lò fún 2023 yẹn. Gbogbo nǹkan tó fẹ́ ṣe ló ń tà, gbogbo wọn ni wọ́n ń download, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣò charisma, wọ́n ń ṣò agbára wọn, wọ́n ń ṣù sí wọn ní wọ́n ṣe wà yẹn.
Ẹ máa rí mi wò pẹ̀lú wọn tó bá máa di ìbò ìbẹ̀rẹ̀ ṣẹ́ yẹn. I need to stand jáde pẹ̀lú wọn báyìí. Mọ̀ mí ni wọn.
Ọlọ́run kó ṣọ́ wa jùgbà yẹn lọ.
Mo ti wọ́n sọ fáwọn èèyàn.
Ó ti dé.
Ọlọ́run kó ṣọ́ wa jùgbà yẹn lọ sà. Ọlọ́run má ló kú ló ń sọ̀rọ̀.
Máa stand pẹ̀lú wọn báyìí ní gbogbo.
Ẹ ti ẹ̀ ṣàmì náà tó bá ti gbàdúrà lójú yín. Mo ní kọ́lọ́run kó ṣọ́ wa ju ìgbà yẹn lọ, kọ́lọ́run má ló kú ló ń sọ̀rọ̀.
Àmì, àmì sísá, àmì.
Tó bá ti ṣàdúrà lójú yín, ẹ gbọ́, Ọlọ́run ló lọ́la ṣe gbọ́, ẹ máa ṣàmì. Tó bá ti sọ pé Ọlọ́run kó ṣọ́ wa jọ, ẹ máa fi tọ́lọ́run ṣíwájú gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe.
Àmì.
Èmi kò sí nǹkan tèmi ṣe tèmi ò fi tọ́lọ́run ṣíwájú. Ọlọ́run nìkan lọ́ba tí èèyàn gbúdọ̀ gbójúlé. Ọlọ́run ló ń dá ọ̀la tó dẹ̀ máa rí ọ̀la. Kọ́lọ́run jẹ́ ká rí ọ̀la, ká ju ọ̀la lọ.
Bọ́lá yẹn bá wá Nàìjíríà, kò sí nǹkan tí wọ́n ṣe torí wọ́n kàn sọ there is a sense in the nonsense. Ẹ bá ní nonsense ló sọ, ẹ máa list kẹ́ máa gbọ́ màtá àti ẹ̀ ń wí nǹkan tó wọ́n wí mi ò ká gbogbo ẹ̀ sọ pé gbogbo ẹ̀ ló fi ń sòótọ́ o ẹ̀ tí gbogbo nǹkan tó sọ 50% nǹkan tó sọ tó ráì kúrò àwọn.
Kí ni mo sọ tó jẹ́rọ́?
Kò ṣe púrọ́ mọ́ ṣùgbọ́n.
Mi ò ṣe dárúkọ Òṣùpá, mọ́ mo Òṣùpá náà. Ṣé Òṣùpá ń gbà tí mi ò tí tó yìí? Ẹnìkan tó máa ń promote Òṣùpá ń gbà yẹn tí gbogbo ti sọ̀nà wọ́n lè máa mọ̀ kó tó tọ́ ni. Bọ̀bọ́ yẹn ti kún sí. Òṣùpá ti kì mí rà, ó kì mí dáadáa sínú picture ọmọ yìí, sínú àwo, pẹ̀lú kí ṣe pé kéṣẹ̀ ó kì mí dáadáa, ó lè máa mọ̀ ìpè mí ni. Ó kì bọ̀bọ́ yìí, ó máa ń kì mọ́ mi gbà yẹn. So mi ò ṣe dárúkọ Òṣùpá, mi ò ṣe dárúkọ Òṣùpá. Mo mọ ìyàwó Òṣùpá náà, mo mọ Bísí náà. Bísí is a friend of mine now. Ṣèbó wálé mi. Mi ò ṣe dárúkọ Òṣùpá.
Great superstar. But Auto Bola náà ó fẹ́ máa blog àwọn olórin, ó fẹ́ máa blog àwọn olórúkọ ní star tó ṣùgbọ́n òkè ṣe blog òkè tó kìí ṣe superstar ni. Why you can't you blog Òṣùpá?
Wọ́n ní mo fẹ́ máa blog àwọn olórin láti ní star. Èmi gangan super moon, superstar, super ìràwọ̀, super every glory. Ọlọ́run gbọ́. Wọ́n ní mo fẹ́ máa nǹkan tó ń sọ nìyẹn. Yẹ mọ̀ pé ńgbà yẹn tí ọjọ́ tí mo jáde wá tí mo wá gba K1 lẹ̀, ẹ mọ̀ pé ńgbà tí mo gbà lẹ̀ tó kàn stọ̀ sórí mi, ẹrú K1 bà mí gan o. K1 ò ṣe ṣòro, kò ṣe lẹ́nu fún. Ó dàbí ọ̀rọ̀ ìjàpá olóore àti ejò tó ní ejò jáde kúrò ní kùkẹ́ kó jẹ́ ká ṣe kíní kan tó ṣe yọrí bàbá ṣe gbé báwọn tó ní kó gbé òun hánu báyìí, ìfún àtẹ̀dọ́ ẹ̀ ló béèrè fún. Bẹ́ẹ̀ ni story K1 náà sọ. Hey God, tó o bá lọ yọkọ̀ ọ̀nù kan báyìí, á gbé orí ẹ̀ sí straight away.
Èmi ò ń búyàn. Kí mo fẹ́ máa blog? Ẹjọ́ ẹjọ́ Ọlọ́run, tí mo fẹ́ blog, èló ni wọ́n ń pa nínú blog? Mo ń ṣe business, mo ṣiṣẹ́, mo ti lówó mi lọ́wọ́. Ẹnìkan wá ṣe yàmàyàmà pẹ̀lú mi. Mo fẹ́ blog náà ni wọ́n máa ké. Ṣé mo fẹ́ blog ni mò ń ké ló ń dùn mí ni? Ṣé tí wọ́n bá ń blog tó gbọ́, wọ́n máa kó ìsunkún ni?
Wọ́n ní kò support Auto Bola, wọ́n ní yóò support Auto Bola. I don't know this thing about talking about. Ìgbà tí kan sọ ní pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ program Auto Bola, èmi náà.
Bọ̀dẹ̀ yìí náà ti bú mi rí náà, mo gbọ́ bàtẹ́ bú mi náà. Ẹ̀yin tẹ̀ wá ń já mi, mo mẹ́ tó bú mi. Àjàjà ilé olóṣì ọmọ bọ̀bọ̀ yìí tó ń pè ní kí lórúkọ èyí tó máa ń sọ̀rọ̀ bí àrìndín. Bọ̀bọ̀ yìí tó máa ń Kí lórúkọ bọ̀bọ̀ yìí tó
Ràpátà. Ẹ Ràpátà, ṣebí Ràpátà is a 419, ó lè nìyẹn náà pààyàn. Ràpátà is a 419. So Ràpátà ni mò ń try láti sọ, that is kí lorúkọ wèrè yẹn náà? Dáadáa ìjì mi, ẹ máa gbọ́ lọ.
Bá dé bẹ́ńdẹ̀ ṣeré tẹ́lẹ̀, olóṣì gáì.
Wọ́n àjà nígbà.
I hate him with passion. Tó fẹ́ òyìnbó ẹ̀, kí lórúkọ Ṣége.
Wọ́n sọ ìgbà yẹn, mo ní.
Mo hate Ṣége. I hate Ṣége with passion.
Sọ yẹn, ẹ listen now, èmi náà tó dòdòdó náà tó pọ̀ jù torí mo ti bá wọn onífìṣì. I know them very well. Mo lè close.
Báwo náà ṣe máa sọ fún mi pé mo parọ́, pé mo fẹ́ máa blog àwọn olórin ni?
Kí n ba lè ní star.
Ó fẹ́ ṣe ìgbà tí mo wá gbé píṣọ̀ jáde ní orí pé mo kó píṣọ̀ wọn jáde nígbà tó yá.
Mo ní
No, ṣé ẹ̀rí pé mo kó píṣọ̀ wọn jáde?
Àbí ìyá tí mo kàn sọ́wọ́n àtàwọn kọ̀ọ̀kan fi support tá fi ń comment pé à you are right. Mo ní ok, ẹ wo lady yẹn. Ó ní Pàṣọ jẹ́ òun, ó ní Pàṣọ yá wá, ó yá ₦1 million lọ́wọ́ òun.
Ọjọ́ tó ti ẹ̀yáwó yẹn lọ́wọ́ mi gan, kò tó owó gan pọ̀ lọ́wọ́ mi. Mo gbé mọ́tò mi lọ.
Ó ní Pàṣọ, ó dẹ̀ tẹ̀sí Pàṣọ kò fẹ́ fún olówó yẹn, ó dẹ̀ disturb ẹ̀ disturb ẹ̀. Pàṣọ fúnra ẹ̀ ló pé òun pé kò wá gbowó yìí.
Yes.
Ọ́fíìsì. Ó ní nínú lọ bá lọ́fíìsì.
No, mo bí mo ṣe sọ lélẹ́yìí. Ọjọ́ kan ó ní kí wá sọ́fíìsì kí wá gbowó bá tí wọ́n á débẹ̀ wá bẹ̀ mí. Ó ní pé òun máa fún mi tí ẹ ṣá ẹ Jacuzzi bá ṣe party tán, ó ló fẹ́ ṣe ìyàwó báyìí, Jacuzzi fẹ́ ṣe ìyàwó. Mo dẹ̀ ní mo ti wọ́n dẹ̀ bá ṣe party fún mi níjọ́ yẹn lọ́hùn. Mo dẹ̀ wá party, ó tún wá sọ fún pé kí ìjọ kí n náwó fóun dáadáa o. Mo wá sọ fún pé níjọ́ yẹn, ṣé màláìka máa wá bẹ́ẹ̀? Ó ní màláìka ó ló ti lọ London, ó ní kò ní wá. Eventually màláìka wá. Ó ní kí ìjọ kí n náwó fóun dáadáa kí n ba lè rówó yẹn gbà. Irọ́ ni o. Ó kàn fi owó yẹn tó fẹ́ sọ fún mi padà, ọwọ́ mi náà ló fẹ́ gbà. I spend hell of money for them. Mo dẹ̀
You see, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí bíbá yín sí for something, ẹ fi love love, ẹ fi like like sí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn. At least mo wá bẹ́ẹ̀ platform yẹn sí ẹ̀yin bíi 30 something, ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ ń wòran kọ́, ẹ fi like àti love sí, because á ní nǹkan tẹ́ fẹ́ kọ́ mbẹ̀ tẹ́ dẹ̀ ń wò mbẹ̀ lẹ ṣe ń gbọ́. Àbí gbogbo yín ọ̀tá ni yín? Ṣé àwọn bíi 360 tó wà ń bí àbí 400, ṣé ọ̀tá ni tó fi jẹ́ pé 20 something àbí 30 people péré ló fi love síbí? Ẹ fi love síbẹ̀ yẹn, ẹ fi love sí, ẹ máa kọ́gbọ́n. Ikú tó bá pojú gbẹ̀yìn òun pòwe fún yàn ni.
Fún lówó, mo fún ní owó, mo dẹ̀ mo nítorí pé mo tún kó fún gbà, mo náwó fún dáadáa lóde, mo tún wá kó owó fún like 200,000, mo tún kó fún kí tó kúrò mẹ́ fún mi lóòbí padà, torí yíyá jẹ́ yíyá o, fífún dẹ̀ jẹ́ fífún. Mo ṣàfẹ́ tù wọ́n gbà yẹn kí n kúrò, but later mi ò tí ì mọ̀ pé ṣe ni wọ́n mọ̀ mọ̀ plan pé Wàsíù ní pé kàn ṣe báyìí báyìí fún mi. Mi ò purọ́ mọ́ wọn náà, mi ò purọ́ mọ́ anybody. Ìwà burúkú tó ń ṣe fáwọn èèyàn nìyẹn. Ìtọ́ dẹ̀ ṣẹlẹ̀ ní pé Wàsíù Àyìndé náà ló yà bẹ́ẹ̀, torí pé Màláìka ṣẹ̀ ń gbà yẹn, kò fẹ́ kó travel mọ́ ni wá gbé ẹni tó promote Màláìka gbà yẹn náà, yẹn náà mà kú. I mean, ẹni tó promote, tó jẹ́ onítẹ̀ tó máa ń promote àwọn olórin ní Dubai, bọ̀bọ́ yẹn onírọ́pọ̀, ó mà kú. Aláàjì máa ń pààyàn gan, Aláàjì máa ń pèèyàn pa lójú oorun.
Gbọ́ pàgbé yẹn gbà yẹn.
Aláàjì Gbogbo àwọn tó dẹ̀ bẹ̀ níṣẹ́ tó lò ní fún iṣẹ́ yẹn fún mi, gbogbo pátápátá ló sanwó fún.
Wọ́n sọ fún mi gbà yẹn.
He pay all of them. Of recent, gbogbo show tó lọ ṣe fún bí anes ní London sí, ó pè ẹ̀ nítorí bí anes wà náà, àwọn tó wá da party mi rú ní Dubai, ẹni ò dẹ̀ mọ́ gbà yẹn. So all these things, Alhaji is a very, to me o, àwọn èèyàn lè sọ pé gbàgbé ẹ̀, Ọlọ́run máa ṣe tó dáa, ó ti rí wọn tó nìyẹn, kìnnìkan kìnnìkan. Ok, láti 10 years, ó ti pé 10 years. 2011 ni mo promote Malaika ń gbà ìta kọ́kọ́ náà. Àtìgbà yẹn wọ́n ti bẹ̀rẹ̀ problem pẹ̀lú mi for 10 years. Kéèyàn máa disturb obìnrin, kéèyàn máa disturb ọmọ kó lè máa wò pé anybody tó bá dẹ̀ dojú ẹ̀, á máa lóun kọ́ o, á ní òun gbàdúrà fún ẹni.
This is 11 years plus now.
Irọ́ àwọn tó òun sáré gbàdúrà fún ẹni ohun ọkọ̀ọ̀kan, òun ṣe kíríkan kíríkan, irọ́ ni o.
Ẹ̀rọ sísà, kò sí nǹkan tá lè ṣe fún yín. Ẹ máa wo pé wọn kò sí wọn máa bẹ̀ wá pọ̀ nínú wọn. Èmi òye sì ni wọ́n sọ gbà time to time pé bàbá tó pé ó ń support Auto Bola àwọn akẹ́ máa ẹgbẹ́ ẹ ò tí a ò tí fẹ́ gba ẹ̀.
Ẹ support mi náà, mi ò rí o. Bí tẹ́ ẹ ti bú mi ló pọ̀ jù o. Kẹ́ lè mọ̀ pé ẹ jẹ́ tèmi sọ kọ̀ọ̀kan fún yín. Nígbà tí mo rí chat ńlá kọ̀ọ̀kan tẹ́ gbé mọ́tò lọ́wọ́ mi, mo rí deliberately ni. Ẹ ń gbọ́, mo rí deliberately because a lot of people dey call you, dey record you, and èmi ò sí kò tẹ́mi record tí mo sọ lẹ́yìn tí mo sọ fún yín báyìí. Gbogbo tí mo sọ yìí, mo ti sọ ní orí lórí kiri, mo ti sọ níta gbangba.
Sister, ẹ lọ gbogbo iṣẹ́ mi, kò ṣẹ́ tí mo ti gbé yín.
Ẹ
No, ẹ lọ ṣẹ́ẹ̀kì ẹ̀. Ẹ máa rí pé mo tún support yín ni. Iṣẹ́ tí mo ṣe ká tí mo fi ṣe ọ̀pọ̀lọpọ̀ yanjú ní pé wọ́n ní mo support Auto Bola, mo lè wá sẹ́ẹ̀ kí n kọ́ kí n kọ́ fẹ́ kí n yẹ kí n sẹ́ẹ̀ sí kẹ́
Ẹ send ẹ̀ sí mi.
Màá lọ wá sẹ́yìn, iṣẹ́ yẹn ti pẹ́ bẹ̀, màá lọ wá táwọn mo support Auto Bola. Èyí tí mo lè sọ pé mo ṣe recently tí mo fi lè tí mo dẹ̀ regret lórí iṣẹ́ yẹn, bí ò dẹ̀ mọ̀ pẹ́yìn, mo fi orúkọ náà tó ní ayé àti ọ̀run búra. Ìyàwó Àṣàfì ló pè mí ìgbà tí mo kí i pé wọ́n á ní báwo dára ni mo ní mo ti ń wà òkè. Ó wá ní kí n wo, ó ní bí Àṣà ti ṣe kú, ó náà ní blogger kan bọ́ sí orí net pé ó ń fi kú yọ Àṣà àti mo ní blogger. Mo ní kí ló kọ blogger nígbà kan? Ó ní wò ó tiẹ̀ wọ́n náà èèyàn ló kàn sọ bẹ́ẹ̀. Ó ní àwọn èèyàn ló kàn sọ bá àtúntà nǹkan tó sọ fún mi nìyẹn. Ó ní àwọn èèyàn èèyàn á ṣiṣẹ́ ń jọ yẹn, kò tí ì ṣe àtọ̀ níbi tẹ́tọ́ lọ́sibítù mo wà ní òun bí 10 minutes kò yẹn sì pàtó ṣá kì í tí wọ́n ṣá kan sọ òkú ọ̀rọ̀ máa ní. Mo gbọ́ pé wọ́n ní blogger kan bọ́ sí orí net, ó fi kú lu Àṣà àti pẹ́wẹ́ kò sì ní táṣà ti lọ tẹ́lẹ̀ nǹkan ò ní tí kò sẹ́ni tó máa débẹ̀ tí ò ní lọ bẹ̀ bí táyà bá tó pé bus stop ní anybody láti bọ́ọ̀lù tó máa yá. But later on, nínú àwọn fans yìí kan ló wá pè mí pé, "Ah, bàbá, àwọn iṣẹ́ tí mo ṣe 10 minutes ẹ̀ wọ́n ní Pé wọ́n sọ pé mo wọ́n á ní ẹ̀ tó sọ pé drug àkàbà ó wá lọ́tọ̀ Fọlá ni mo nínú wọn lọ sọ pé tó Fọlá ni ó fi kú lọ Àṣàntì. Wọ́n á lọ́dọ̀ mo ní mi ò gbọ́ṣẹ́ yẹn olùkọ́ lọ sí.
Ok, ní tí mo sọ rèé tí wọ́n fi sọ pé rọ́pò gan-an yẹn máa gbọ́. Ṣé ẹ ráwọn èèyàn níjọ́ ìbọn ṣe ní Àṣàntì kú? I was playing, mo ní mi ò believe ẹ̀. Ní ẹsẹ̀kẹsẹ̀ mo ní mi ò believe pa Àṣàntì kú. Mo nítorí nígbà yẹn wọ́n ń play prank oríṣiríṣi. Torí pé kò ju January ló kú, kò tí ì pé some days náà tí bí January 1st ni bàbá ọmọ mi kú. Ẹ máa gbọ́. Bí January 1st tó dẹ̀ kú yẹn, Àṣàntì ó wọnú bọ́ọ̀sì mi, ó wà fún mi ṣe ẹ̀yẹ.
For real.
Ẹ máa gbọ́rọ̀ mi o. Ṣé rí àwọn èèyàn yìí? Àṣàntì sọ ọ̀kọ̀ọ̀kan nígbà tó di pé wọ́n wá pọwọ́pọ̀, táwọn olórin pọwọ́pọ̀ máa ẹ̀ pé ṣe ni ó sọ fẹ́mi. Àṣàntì ló jẹ́ kémi kí àwọn èèyàn máa wo ṣáàtì yẹn púpọ̀. Ìgbà tẹ́mi ń ṣe, Wàsíù ń wo iṣẹ́ tí mò ń ṣe bọ̀, kò tí ì mú gbòòrò báyìí, gbogbo èèyàn rí toró hack ẹ̀ débi pé ó fẹ́ǹsì ẹ̀ débi pé kò fẹ́ káwọn èèyàn rí. You understand me now? Àṣàntì wá gbé iṣẹ́ ìtorí pé ó ń bá Alhaji Àyìndé jà. Ó wá ní pé mi ò tiẹ̀ mọ̀ pé ó ti gbé bọ́ ìkan ni mo pàdé Canada ń bíbá ló lẹ́nìkan bú Àyìndé, ipò òde máa fún ní péèjì mi, òun ni mo fún péèjì, ó ló gbé jáde. So bó ṣe wá sọ fún mi pé ní mi ò gbàgbọ́. Mo wá sọ níjọ́ yẹn nígbà tí mo wá ń blog pé mo ní wọ́n ní Àṣàntì ikú, mo wá ń play cassette ẹ̀, mo wà nínú wọ́ mi. Mo wá sọ fún wọn níjọ́ yẹn, mi ò bú, mi ò fi kú yọ Àṣàntì. Mo ní nísìnyí báyìí, ṣé Àṣàntì mọ̀ pé òun máa kú ní ọjọ́ báyìí báyìí? Mo ní tí ó mọ̀ pé òun máa kú sí? Mo ní ẹ̀gbọ́n tèmi o, mi ò gbàgbọ́ o, bọ̀ tó bá jẹ́ pé ó ti kú o, mo ní gbogbo ẹni tó bá ń ṣe burúkú kó lọ stop. Ẹni tó bá fún lówó pé kó ba tèèyàn jẹ́, mo ní kó stop. Ẹni tó bá sọ pé èyí pọ̀, ẹ fẹ́ máa fi kú lọ ọmọ lòmíràn àbí láti sọ pé kẹlòmíì kú, mo ní kó stop. Mo ní ṣe ti rí sìn. Àṣàntì sọ nínú statement ẹ̀ kan pé àwọn máa mẹ́sọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn dà lé mi lórí nígbà tó tó stage kan. Mo ní ẹ̀ tó jẹ́ pé òun dẹ̀ ló lábẹ́ ló sọ fún mi pé kó má bá mi sọ̀rọ̀ mọ́, pé ẹ máa gbọ́. Mo ní àwọn recording Àṣàntì lọ́wọ́ kọ̀tẹ́ tó ti kú wọn blog ẹ̀. Mo ní ṣe mọ̀ pé tó dẹ̀ sọ fún mi gbà pé kí n gbé wà màláìkà sílẹ̀, pé kí n jẹ́ ká jọ dọwọ́ bo Wàsíù Àyìndé, pé Wàsíù Àyìndé ni. Mo ní òkè tó bá jẹ́ pé èmi mọ̀ pé tó torí pé mo promote màláìkà ni Wàsíù ṣe wá ń gbógun tì mí later. Ṣùgbọ́n màláìkà náà gbogbo ọmọ olè ni, torí láti ilẹ̀ ló ti jà mí lólè. Ọmọ owó tá a fi ṣe promotion yẹn ló gbà wọ́n gbọ́ nígbà yẹn. Gbogbo promotion yẹn fi gba gbowó lọ́wọ́ mi ni. Kò tún wá stop mbẹ́, o tún wá ń ba orúkọ mi jẹ́ màláìkà. So kí wọ́n ní máa gbé orúkọ màláìkà sẹ̀ nígbà mo bèrè, mo ní wẹ́ẹ́ tó bá dẹ̀ ní kí n gbé orúkọ sílẹ̀, ó lè lóní mo fẹ́ tó fún mi kí n bá lè gbé orúkọ sílẹ̀. Mo ní kó mú $10,000 péré ni.
Péré.
Ìyẹn ni mo wá replay ní ọjọ́ yìí. Mo ní kó mú $10,000. Ó ní 10,000 mo ló ti fẹ́ rí. Mo ní à èmi tí mo kó àwọn èèyàn more than àwọn èèyàn mélòó ni mo ra ticket fún lọ́jọ́ tá a máa ṣe chat fídíò tẹ́lẹ̀ kejì yẹn tó tàn mí pé Wàsíù ló fẹ́ wá play. Ẹ̀mọye millions tí mo ná ni. Ṣé $10,000 wá jówó ni tí mo gbé kúrò ní Nàìjíríà, tí àwọn èèyàn tí mo kó àwọn èèyàn bíi 50 tí mo ra ticket now? Mo ní ṣe 10,000 wá jó torí pé wọ́n ti fi ní pépà yẹn, wọ́n ti bá yára wọn jẹ́, mi ò ní lè dìde mọ́. Wọ́n lè ṣe ṣe náà ni wọ́n hack bàbá ọmọ mi, wọ́n hack ẹ̀ títí títí ọ̀hún tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí táwọn èèyàn wá mọ̀ tòótọ́ ọ̀rọ̀ tí wọ́n wá mọ̀ pé Ọlọ́run máa bless mi again. Wọn ò kàn fẹ́ gbàgbọ́ ọmọ mi yẹn padà wá sínú life mi, torí pé many things náà bìrì pé máa tú sí wọn lọ́wọ́ ló máa tú sí gbogbo àṣetọ́lẹ̀ pé máa tú sí mi lọ́wọ́ yẹn náà ló wà lọ́wọ́ tèmi. Àwọn ló pa náà, àwọn ló pa bàbá ọmọ mi náà. So kí ni wọ́n mọ gbogbo tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣe ta wọ́n lè pè mí mọ̀ ìyẹn ló máa fẹ́ kẹ́mi máa sọ. Ṣé nǹkan tí mo sọ, mo wá sọ pé nísìnyí bó ṣe jáde bọ̀ tí báyìí bàbá ọmọ mi kú, ṣé gbogbo wọn kò sẹ́ni bọ́ọ̀dì tó ń jẹ́ blogger lórí Facebook tó kí gbogbo wọn tún sọ ní ẹ òun ló ṣe pé fáwọn èèyàn tó bá ti ṣẹ̀ ẹ́, òun ló máa ní gbogbo wọn máa ṣòfò ara. Mo ní of course, tó bá wò mí tí mo sọ tòótọ́, tí wọ́n àdàbí tó pé mo pa irú ọmọ yàn ìgbé wọn nǹkan gbogbo tí mo sọ yẹn tó yẹ pé mo parọ́ mọ́ wọn, gbogbo ẹni tí bá ṣépè fún, tí mi gbogbo èpè tí bá ṣe kó má mú wọn, ṣùgbọ́n tí mi bá purọ́ mọ́ wọn, ẹni tó bá support wọn, ló máa yọ kú, ó máa yọ sọnù bí ọmọ wọn ni.
Iṣẹ́ tí mo ṣe ń gbà tó sọ fún ṣẹ̀bi tó bá bẹ̀rẹ̀ sí ní
Ẹ send ẹ̀ sí mi àti ẹ̀ tí ṣe láàsì yẹn gan. Ẹ send ẹ̀ sí mi. Ẹ wò ó sà, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé ẹ rí? Ẹ jẹ́ n sọ fún yín sà.
Ẹ wò, mo fẹ́ send.
Iṣẹ́ blogging yìí, àwọn èèyàn míì wà tẹ́ pé wọ́n ní àjẹsára bọ̀, kò sí àjẹsára kankan níbi tọ́lọ̀ ń bá wà. Àṣegbé kò sí, àṣepamọ́ ló wà fúngbà díẹ̀. Téèyàn bá ti wà láyé, kó ṣe dáadáa. Ibi ò dáa ní ṣíṣe. Téèyàn bá ti ṣe bí ó máa rí bí. Nígbà yẹn kò tí àṣà tó ti kú báyìí o, ó lè má mọ̀ pé ó máa kú sí i nígbà yẹn o. Ṣùgbọ́n nígbà yẹn lọ́hùn-ún, do you know what Àṣàntì sọ? Pé ó bẹ̀ sí ṣe èpè fún ọmọ ọlọ́mọ despite kò rí pé wọ́n jà mí lólè, gbogbo ogun wọ́n gbé tì mí, wọ́n gbé ọmọ mi sínú court, àkọ́bí mi 36 years, wọ́n dẹ̀ fi ń yọ mí lẹ́nu.
Ó dẹ̀ mú sí Ìjẹ̀bú gbọ́, Ìjẹ̀bú Òde bí tàlàjì gbé yẹn, bẹ́ẹ̀ ló gbé. Òun àtàlájì wọ́n rí every time. Kí ni mission wọn tí mo ń sọ̀rọ̀ báyìí tí wọ́n lè máa wá sórí Facebook báyìí, máa dẹ̀ máa sunkún, wọ́n lè máa sọ pé irọ́ ni mo pa. Kí ni mo fẹ́ pa irọ́ fún? Ṣé iṣẹ́ òṣì tó ń ṣe lórí Facebook tó ń blog ìtí oníkálukú bá ṣe lónìí, tí ò bá gbà lé ló máa gbà lọ́la.
Tolú.
Tó ń wo bá dúró gbà, ọmọ ẹ̀ máa gbà náà.
Tolú.
Kò sí nǹkan tí wọ́n ṣe láyé tí ò ní jẹ́.
Gàwọ́ bá mi wọ how many minutes ní ìkú tó bá ìkọ̀ ìkọjá 5 minutes, mo fẹ́ kúrò bí.
Ìgbà tí àṣà ti wà, mo wá lọ play bí tí àṣà ti ṣe èpè burúkú burúkú fúnra ẹ̀, kì í ṣe mi. Mo nǹkan tí mo ń play lọ́jọ́ ìyẹn o tọ́ ni mo bọ́ sórí media, mo wá ń ṣe, mo yọ, mi ò yọ nǹkan tí mo sọ nìyẹn. Ṣé mo yọ ni lẹ́yìn ìgbà náà? Ṣé mi kọ́ ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé mo wá béèrè lọ́wọ́ K1 lẹ́yìn ìgbà yẹn? Èmi kọ́ mo wá béèrè lọ́wọ́ K1 pé kí ló dé tó lọ Nàìjíríà tó jẹ́ pé wọ́n láṣántì ìgbà tó sọ̀rọ̀ tó ń bú K1, kí ló dé pé ìgbà tó sọ̀rọ̀ tó wà lọ kọ́, tó lọ ṣe, tó lọ bẹ gbogbo àwọn Barrister, tó dẹ̀ kọ́ ilé tó ní kó kọ́ lórúkọ Barrister yẹn, kí ló tó jẹ́ gbà yẹn làṣántì wá kú? Mo béèrè lọ́nà, ṣé èmi fi yọ ni mo tún bá Alhaji Àyìndé jà? Èmi ò kì í ṣe onírọ̀, mi ò dẹ̀ kì í sọ pé tó pé èèyàn close mọ́ mi kí n má sọ̀rọ̀ ẹ̀. Mo sọ̀rọ̀ ọmọ mi, mo sọ̀rọ̀ nǹkan part táwọn family mi kó nínú àwọn nǹkan tó ń ṣe nínú ilé fún mi. Mo sọ̀nà, ṣé mi yẹn ni máa sọ̀rọ̀ ni máa sọ pé mo fẹ́ pa irọ́ fún? For what? I don't lie because èmi ò ń ṣe blogger. I'm a true sayer and I'm a preacher of gospel. Onígbàgbọ́ ni mí.
Tágbà tẹ̀yìn àti àṣà tí bẹ̀rẹ̀ gbà yẹn, mo rí.
Sarah, how many minutes ló kù? Mo ti mo fẹ́ bóyá mi mo lè má lè play tán lé ní, ó pọ̀ jù. Kí ni ìdè? How many? Hold on, please hold on. I want is I tell you, people get in ó ní nǹkan tí mo fẹ́ play, kì í ṣe lè wo. How many minutes ló kù? Eh?
I think 31.
Ó ìkú 31.
Or maybe you have passed it. Maybe you have done 31 minutes. I don't know.
Ha, ibo ni mo dé? Ibo ni mo wò dé báyìí? Kí n wo Mo wò dé.
31.
How many minutes ló wá kù? Mo fẹ́ mọ iye tó kù sódà tí n bá fẹ́ bẹ̀rẹ̀, màá bẹ̀rẹ̀ ní another time lórí ibẹ̀ yẹn. You understand? I have many things to do today is 5 minutes, 5 minutes.
Remain 5 minutes.
Okay, jẹ́ kó gbọ́ 5 minutes eléyìí tán. Tá bá ti ẹ gbọ́ wọn ló kù 5 minutes. I want to go out. Mi ì lè wọṣọ ìjáde, fẹ́ lọ sàlùn mo wà mí
Ó ló máa bá ọmọ Bọ́lá yẹn jà. Àwọn ọ̀nà kìí ṣe.
Wọ turtleneck.
When you have to go there.
Ó ń pè mí ní ọmọ ṣáàtà àjántì. Ọlọ́run jọ, ó ti fi kú ṣàgbà mi, tó lè bí mi.
Ẹ mà bó ṣe máa fẹ́ sọ náà nìyẹn náà.
Ọmọ ni.
Èmi jẹ́ lójú tiwọn, mi ò ń ṣẹgbẹ́ mi, èmi ò ń ṣẹgbẹ́, mi ò ń ṣẹgbẹ́ màláìkà, mi ò ń ṣẹgbẹ́ màláìkà, mi ò ń ṣẹgbẹ́ lọ́jọ́ orí, mi ò ń ṣẹgbẹ́ mi ì tẹ́ mọ́dún ẹ̀bọ̀ tí kò tí mi ò ń ṣẹgbẹ́ tó kò tí ètò yẹn ò tẹ̀ wá sí bẹ́ẹ̀ bí pé tó bá ti parapọ̀. Ẹjẹ́ ń sọ kọ̀ọ̀kan fún yín. Tẹ bá ráwọn èèyàn, ẹjẹ́ kan wà advice ní fún kọ̀ọ̀kan. Ẹni tó bá fẹ́ ṣe dáadáa láti tó dẹ̀ jẹ́ pé ó bí ọmọ tẹ́lẹ̀, kò kì í ṣèkà. Tẹ bá ráwọn èèyàn tó bá dáwọ́ pọ̀ mọ́ èèyàn, tó bá dìtẹ̀ mọ́ èèyàn, tẹ gbọ́dọ̀ mi tí wọ́n pọ̀ lórí ẹ̀gbọ́n, tó bá pọ̀ lórí ẹ̀yàn, wọn náà fẹ́ pa ni o. Wọ́n bá ti pọ̀ lórí ẹ̀, tó bá dàbò ẹ̀, wọ́n fẹ́ jẹ ẹ́ ni o, wọ́n fẹ́ kó okú ni o. Tó ti yé tẹ bá rí ẹ gbọ́dọ̀ mi, ilẹ̀ ni ẹ ṣe dáadáa bó ṣe burúkú, ẹ má bá wọn lọ́wọ́ sí, ẹ farabalẹ̀ kẹ́ wádìí dáadáa. Ẹ ń gbọ́? So gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, gbogbo wọn tó dàbò mí lórí Facebook, tó pé wọ́n ní irọ́ ni mo pa, mo dẹ̀ ń pariwo àdàbí tó pé mo pa irọ́ mọ́ wọn. Ṣùgbọ́n sọ pé wọ́n sọ pé wọ́n ní crowd, wọ́n ní fans, wọ́n ní àwọn èèyàn, ṣùgbọ́n mo ní Ọlọ́run tí ò kì í tìkà lẹ́yìn. Àwọn nǹkan tí mo sọ ní ọjọ́ mi ò fi buyọ àṣántì. Kò sẹ́ni tí ò ní kú, èmi ò ní kú lọ́mọdé. Ẹni bá fi kúrò mi máa kú kú òjijì. Èmi ò bá tèèyàn jẹ́, owó mi ò kù mí ni wọ́n ṣèkà fún mi.
Ìgbà tí mo gbọ́ ṣẹ̀gbà tí ìyàwó àṣà ti sọ fún mi, blogger.
Ṣẹ́yìn wá padà wá wo iṣẹ́ yẹn? Ṣẹ́ padà wá gbọ́?
Èyí ò tẹ̀ gbọ́sẹ̀ yẹn.
Ẹ ó wà lórí chat mi. Èmi mi ò kí ń delete iṣẹ́, torí bàtà àkọ́kọ́ tó ti kọ́kọ́ bẹ̀ mí pé kí n delete iṣẹ́ ẹ sábọ̀, kí n delete àwọn iṣẹ́ kan, mo delete ẹ̀. Mo wá lọ́wọ́ àwọn èèyàn kan, mo wá wò pé èyí tí bá ti ṣe o, wọ́n máa bẹ̀ mí delete ẹ̀. Èyí tí wọ́n pè mí lọ sí kóòtù lẹ́nu ìjọ mẹ́ta tí Àyìndé tó di ogun mọ́ mi pé nìkan kó plan fún mi, wọ́n ní lọ delete ẹ̀. Mo ní mi ò delete ẹ̀, kan jẹ́ ká lọ sílé ẹjọ́ tó ga lórí ẹ̀. Torí pé kíní tí mo sọ lọ́nà ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ̀, mo dẹ̀ delete ẹ̀. Wọ́n ṣe ní kí delete ẹ̀ lórí Facebook, mo kó dání, mo record, mo kó dání torí ọjọ́ ọ̀la. Mi ò purọ́ mọ́ wọn náà, mo dẹ̀ ní evidences fún gbogbo yẹn. Nàìjíríà máa rí àwọn èèyàn tó ń ṣèkà ńlẹ̀ báyìí. Kí ni Àṣántì máa ṣe mọ̀ ń gbà tó mọ̀ kòrókòrò pé tòótọ́ ni Àṣántì jáde sórí Facebook? Ó lè ní kọ́ mo promote Màláìkà, ó lè pa irọ́ tó tó yẹn pé àwọn máa da ọ̀rọ̀ lé mi lórí, tó dẹ̀ ti ń bú kéwà.
Simply because wọ́n ti wá fún lówó, wọ́n ti wá ní kó lọ máa play, kó lọ ṣe nǹkan kan níbì kan.
Mo ní nice perfume, nice one.
Ó wá ṣe yẹn, wá ní pé òun máa da ọ̀rọ̀ lé mi lórí. Ní tí mo jáde tí mo sọ ń jẹ́ pé ṣé ẹ rí sí yìí o, èèyàn ò kì í kàn sọ pé oko réèyàn kó máa purọ́, kó lè mọ̀ pé ìkà ló ṣe tòótọ́ fún ọmọbìnrin, obìnrin dẹ̀ ní fọ̀dápàdà.
Máa yẹn wà tó ní kọ́lọ̀ níwájú báyìí, tó ní kọ́lọ̀ níwájú, ó ní nǹkan tó ṣe báyìí, tó ní kọ́lọ̀ níwájú báyìí, tó tún tó fine.
Wọn náà dẹ̀ níyàwó tiẹ̀, ó láwọn ọmọ tiẹ̀, ó dẹ̀ fẹ́ ṣe dáadáa lé. Ó wá rí obìnrin kan tí ọkùnrin kan wá dìde pọ̀ máa bá tiẹ̀ jẹ́. Ìwọ náà wá sọ pé ẹ máa jọ pọwọ́ pọ̀ bá tiẹ̀ jẹ́.
Ó ní pink ní oríṣiríṣi nǹkan tó ń kọ síwájú ẹ̀.
Ó wà nínú ọ̀rọ̀ tí àṣà ti sọ. Mo play nínú iṣẹ́ àti mo ní kẹ́ ẹ wo, tó bá jẹ́ tòótọ́ ló kú o. Mo tó bá jẹ́ tòótọ́ ló kú, ǹjọ́ dáa kéèyàn sọ báyìí? Mo ní ṣe rí sìn. That's what I said. Mi ò bájà Ọlọ́run mi, èmi ò mi ò mo kàn sọ ni.
Èmi ò tiẹ̀ gbọ́ṣẹ́ yẹn ìyẹn
But tó pé mo tiẹ̀ sọ lásán yẹn, ṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé ó ṣe kiri kan o, ó ṣe.
mo blogger wo ni
Lẹ́yìn ìgbà tí mo ti sọ yẹn, kò sí tú tí wọ́n ti pa, kò sọ́fà tí wọ́n ti ràn. Ẹni tó bá rán fà sí mi, orí ẹ̀ ló máa fi gbé.
ṣẹ́rí.
Even kó jẹ́ tòótọ́ ni mo nǹkan anything tí bá ṣe is not today or not man twist here. When I talk, they twist it because they don't want me to talk. You understand me? When I talk, they twist it. Wọ́n twist yẹn náà gbà yẹn ni. I was using it to preach, but hey, Esabod náà ló sáré gbégbá yẹn. Ó ń fi Auto Bola ń fi ṣe yẹ̀yẹ́, ó ń fàṣà ti ṣe yẹ̀yẹ́ because they just want them to be putting me in mouth. Kọ́kàn lè pin mi jẹ. Mi ò ṣe é jẹ ẹran mi kúrò, ẹ̀jẹ̀ mi kúrò, kò ń ṣe fún jíjẹ èèyàn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹran mi ò ń ṣe jíjẹ, mi ń jẹ ẹran, mi ń ṣe màálù, mi ń jẹ ìgbín, mi ń jẹ ẹja téèyàn kan lè pa jẹ. Èmi àtọmọ ni.
Àjọlá àyọ̀wá tó sọ kan òun àgbẹ̀yìn rẹ̀ ṣiṣẹ́ yẹn torí wọ́n
Sá.
5 minutes.
ní wọ́n sọ fọkùnrin kan. Ó ní wọ́n pè wọ́n ṣe èyí tí bàtà ìbàtà láti máa ṣe rẹ̀ kí ló fẹ́
Ok, ṣé báyìí o fẹ́ mú nǹkan mẹ́rin?
Ok, bóyá ọkùnrin kan, bóyá ọkùnrin míì tún gbé, bóyá ọkùnrin míì tún gbé, bóyá ọkùnrin míì tún gbé.
ta ọkùnrin ló ń gán. Kan tó sọ bẹ́ẹ̀ yẹn èmi ṣiṣẹ́ ṣe ìlú 10 minutes tó mẹ́rin nǹkan inú ìnira máa gbé olórí ìwà bẹ́ẹ̀ mo kàn ṣe ìkéde mo ní mo gbọ́ pé lọ pé blogger ẹ bá pèsè mo sọ gan ọkùnrin gbọ́ pé wọ́n ní wọ́n blogger kan pé ó fi kú yọ Àṣàntì pé ṣé òun ò ní kú ni pé tó bá tásìkò tó ní kú máa dé tó máa kú àjọ kọ́nà sáyé máa kọ́ máa fi tó yá pa ọmọ wọn.
Excuse me, ẹ máa gbóyà kọjá. Ọlọ́run ò ní jẹ́ kán kú lọ́dún mi ní fún ọmọdé.
Nígbà kan fáǹsì kan ló bá pè mí nínú ọjọ́ kan ló bá pè mí pé àbàbà mo ní ìyá ó lóun iṣẹ́ kan tí mo ṣe tí mo sọ̀rọ̀ lórí tí mo ṣe pàtàkì lórí Alájà Àṣàntì mo ní yẹ.
Ẹ fún wa ní love, ẹ fún wa ní love, ẹ fún wa ní love.
Ó fi yọ Àṣàntì mi ó lọ Auto Bola ni mo nílò mo ní kìí ṣe Auto Bola. Wọ́n Auto Bola wà very popular ju kí ẹni tó sọ fún kó mọ̀ Auto Bola ló pè á lọ́tọ́rọ́ ẹni ò dá ọmọ pé wọ́n ní blogger kan òun kò morúkọ ẹni yẹn kò lè fi Auto Bola kó mọ̀ náà. Auto Bola ló sínú blogger tẹ́ pé ẹ máa bẹ̀rẹ̀ pé ta ló sọ̀rọ̀ ìkùsùn tí ò mọ̀ náà òye ń sìn létà lọ́mọ ìṣòwò lọ gbọ́ lẹ́nu Aláàjì wọn wà fún Paris wà fún Paris yẹn sì máa Paris wà pè mí wá ní pé Auto Bola ni ó ṣe iṣẹ́ wa ní pé wọ́n send wọ́n ní mi ò mọ̀ pé mo kàn gbọ́ pé nìkan wọ́n ní pé wọ́n send iṣẹ́ ẹ̀sìn rẹ̀ àfa Paris kò ṣe ẹ̀ send sí mi tí ó ti yẹ yín sìn.
Okay, afa Paris. All right. Ó dà pé ó ti tán. It's like finish. Yes. A máa dúró lónìí, a tún bẹ̀rẹ̀ ní another time. A lot of voice note. I just want to be playing voice note for you. Ó ti yé yín. I want to be playing voice note. Torí ìjọba. Èkejì yẹn mo need. Yeah. Mo ti parí o.
Yeah.
Okay, ẹ̀yin olólùfẹ́ mi. Ah, mo fẹ́ máa fi eléyìí ṣe lọ. Ah, torí o lè bá mi fi ọwọ́ pa kínní.
Okay.
Mo fẹ́ máa lọ báyìí, a máa padà wá. Thank you, love you guys.